Ìyàgbó nǹkan yọ ọkọ, ó máa ti yan ọkọ. Ayọ̀ ayé mi ò ní, n ó dẹ̀ bá lọ ni. Ìfẹ́ àwa, ìfẹ́ wa, ìfẹ́ olóyin ni. Òṣùmàrè ní. Ọkọ ya gbó nǹkan ńlẹ̀ o.
Ọkọ ya gbó Arúgbó.
ọkọ arúgbó. Ìfẹ́ àwa, ìfẹ́ olóyin ni.
ìfẹ́ wa, Ìfẹ́ olóyin.
Ọkọ ya gbó nǹkan ńlẹ̀ o. Ọkọ arúgbó. Takíní takéjì yọ̀ǹgọ̀ ríbitì, ẹ̀wà lájẹsùn. Ẹ ò mẹ́wàá ló ń já jẹ. Lówe lówe là ń lùlù wa sì máa mọ̀ ọ́n ṣẹ̀dẹ̀ rí. Irun orí wo ń kókó mọ́. Ìfẹ́ àwa dòṣùmarè ayé wa pé.
Ọkọ ya gbó nǹkan yọ o.
Ìfẹ́ àwa, ìfẹ́ olóyin ni.
ìfẹ́ wa, Ìfẹ́ olóyin.
Ọkọ ya gbó nǹkan ńlẹ̀ o. Ọkọ arúgbó. Ìfẹ́ àwa.
Sisi nurse.
Ìfẹ́ olóyin.
Sisi nurse, ẹ dúró, ẹ dúró. Tí pé yìí ti pẹ́. Ẹ káàsán. Yes. Ẹ dájú mi mọ̀. Ẹ ok, ẹ lè má dájú mi mọ̀, ṣùgbọ́n èmi mọ̀ yín. Ọdún ní ẹ̀ ṣàmọ̀ fọlọ́kọ, kódà ẹ ti ṣàn lábẹ́ rí. Tí mo pariwo orí ìyá mi o, mi o, mi o.
Brother, you funny ṣá.
Sisi nọ́ọ̀sì, ká má fọ̀rọ̀ gùn, mo fẹ́ kémi àti yín jọ wà. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ sáró ní ilé ayé mi. Kódà kẹ́ ẹ di àkàlàmàgbò, mi ò má ìkẹ́ máa sán mi jẹ. Sisi nọ́ọ̀sì, kéègé ara mi ló ṣe.
Ẹ dúró, nǹkan tá à ń sọ kò yé mi, bóyá kẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí i. I don't understand.
Mo fẹ́ kí èmi àti yín kí a jọ wà, ká jọ máa gbọ́mọ lùgbọ́.
Kájọ wà, kájọ.
Ká jọ máa.
Ẹ stupid, mo tún bí yín, ẹ tún dá mi lóhùn padà. Ẹ rí pé mad. Ṣé ẹ wà okay? Ṣé ẹ gbádùn? Ah ah, ẹ tiẹ̀ wà rẹ́ni tẹ́ fẹ́ kọni sí èmi. Ah ah. Ha, mo ti ṣe mistake. Ẹ̀yin ẹ tiẹ̀ wà rẹ́ni kọni sí, ó jẹ́ èmi. Ẹ kéré, ẹ wèrè wo mò ń lò fún ẹ. Ó kéré bọ̀bọ̀ tó bá rẹ́ni sọ fún ẹ, ó kéré pátápátá. Jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ o. Ìran gateman ló máa ń fẹ́ maid. Ìran ọmọ ọ̀dọ̀ agbálẹ̀ ọjà lásán ló máa ń fẹ́. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa ń wọ́tọ̀ o. Don't you ever ever ni mo sọ in your life kó dá mi dúró bá mi sọrú ọ̀rọ̀ báyìí. Àjẹ́bẹ̀ ilẹ̀ máa ga jù ẹ lọ. Bloody nuisance.
Sisi nọ́ọ̀sì, èmi ò jámọ́ nǹkan kan. Èmi ò jámọ́ nǹkan kan. Sàró, sàró. Ah, sàró mi, mi ò jámọ́ nǹkan kan.
Takíní takéjì yọ̀ǹgọ̀ ríbitì, ẹ̀wà lájẹsùn.
Good afternoon.
Ẹ ò mẹ́wàá ló ń jẹ́.
My name is Romoke
Lówe lówe là ń lùlù wa.
and I'm your counselor for today.
Ṣé ẹ gbọ́ òwe lówe òwe lówe là
I want to believe that we know why we're here. Am I on the same page with you guys?
Ẹ ọsọ di tá a fi wá bí.
Orúkọ tèmi ni Ọláìdé Alọ́, ẹ lè pè mí ní Láìdé.
My name is Oluwabona. I burn people for a living. Yes, Olúwaṣanjọ́ Sanusi.
Okay. So, ìdí ẹ̀ tí a fi wá ní ó yẹ ká máa sọ̀rọ̀ nípa báyìí. I want to know if you are already married because nínú information tẹ́ fún wa níbí báyìí, ẹ ò fi síbẹ̀, kò sí níbẹ̀. Ẹ ò fi síbẹ̀ bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry ni àbẹ́ ti marry. Kí ni ìdí gangan tí ẹ ṣe fẹ́ rí marriage counselor? You didn't give us your comprehensive information. So mo fẹ́ mọ̀ bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ marry ni àbẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry àbẹ́ ti marry, ẹ ti bí àwọn ọmọ. And then what are your concerns? Ó túmọ̀ sí wípé kí ni àwọn nǹkan tí ó jẹ́ bí challenges fún yín nínú ìgbéyàwó náà àbí nínú ìgbéyàwó tí fẹ́ wọ̀?
Actually, èmi ni mo mú baby mi wá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò fi baby mi ṣeré rárá o. So then bó ṣe máa ń ṣe fún ìyálé mi lélẹ̀, wọ́n máa ń lọ sí counseling session àti gbogbo ẹ̀. Nítorí ẹ̀ náà ni mo ṣe mú wá pé kẹ́ bá mi bá sọ̀rọ̀ so that àwọn obìnrin àdúgbò yẹn wọn ò ní gba baby mi lọ́wọ́ mi torí mi fi ṣeré rárá.
Madam, ẹ jọ̀ọ́ máa sọ̀rọ̀. There's something that is not really clear to me.
Okay.
Ẹni bó ṣe ń ṣe sí ìyáálé yín.
Wọ́n máa ń gbé wọn lọ fún counseling session torí ẹ̀ náà lèmi náà ṣe.
Wọ́n ti níyàwó kan before.
Ẹ má dàpọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, ẹ má gbé gorí ara wọn kọ́ lè bá rí yọ. Nígbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tẹ́ ti ń dárúkọ sàlẹ́ǹjì, mo kọ́ ah sọmọ Ìbàdàn ni mí ni. Bẹ́ẹ̀ bá dárúkọ sàlẹ́ǹjì, ẹ dárúkọ oríkà Mọ̀lété, àwọn gbogbo fọkọ̀, àmọ́ kì í sọ̀rọ̀ Ìbàdàn làwa sọ ń bí.
Pẹ̀sẹ̀ wo mi, obìnrin kan yọ kan péré ló lè bímọ fún mi.
And who might that be?
Who might that be?
Who might that be? Ta ni ẹni yẹn?
Ah, èmi fẹ́ sọ pé you are pass pa mi, mo rò pé nǹkan ṣe yìí ni. Ẹ wo bí ìyá ìdíyà nìkan ni ló lè bímọ fún mi, ó sì ti bí ní tí ó bí.
Okay, ìyá Ìdíyà, mọ́mí Ìdíyà.
You don't mix it. Ìyá ìdíyà ń bẹ́ ń lé side chick lásán lélẹ̀.
Excuse me?
Excuse you.
Èmi side chick. Èmi side chick.
Gbẹnu sọ́nkì wa ni ọ sọ lè bímọ fún mi sọ ọmọ tẹ́lẹ̀ ni.
Ṣé nǹkan tó máa ń sọ fún mi nìyẹn ni?
Ní kí ni? Àbórí ń ta ọ́ sá. Àbórí ń ta ọ́ sá.
Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So àwọn kọ́ ni ìyàwó lè yín?
Mò ń gbàwọ̀ ẹ̀gbẹ́ ni.
Kí lè wá gbé wọn ṣe mí? Hello, please, Hold on.
Hi.
Okay. When last have you had your brain checked?
Brain check? Ọpọlọ mi. I check my brain every day. Everything is intact.
Okay. Ẹ jọ̀ọ́, má bínú.
Okay.
Ara ètò tá à ń ṣe náà ní ṣé lè dìde kẹ́ ẹ tọ̀nà.
Wọ́n ti sọ pé wọ́n máa fẹ́ check dressing wọn tẹ́lẹ̀, lèmi náà ṣe múra dáadáa, mo ṣe wọ Ni mo ṣe wọ kóòtù.
Lè ṣe dìkàkà.
Orí olóògbé rí láyà mi.
Ẹ wo, ẹ rọra wo baby mi ò torí mi fi ṣeré. Mi fi ṣeré.
Wọ́n ní side chick ní.
Ṣẹ́rí mi pé mo jáde tán, kára yìí máa lọ rí mi tán.
Jókòó sí. Ah, kí ló ti ṣe mistake mi? Kó má lọ jẹ́ ara àwọn tí ìjọba sọ pé wọ́n sá jáde láàrú.
Hí ah! Ta ni ń gbọ́gbọ́n pè ń wèrè? Ah!
No, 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 ẹni sọ̀rọ̀. Àǹtí, ẹ jọ̀ọ́, níbo ni ẹ ti pàdé olólùfẹ́ yín?
Àdúgbò.
Àdúgbò. Oh, àdúgbò àwọn neuropsychiatric hospital, Aro.
Àbó
Tí fẹ́ǹsì wọn gùn gan-an yẹn.
Ah, àbórí ń ta yín. Ẹ má bínú pé mo lo ọ̀wọ́ ọ̀rọ̀ fún yín, ẹ̀yin lẹ fà o. Ah, ẹlẹ́gbàgbà lèmi jẹ́ sí inú àdúgbò. Ó ti yé yín.
I understand.
Èmi máa ń kùn tó pé wá gbàkàrà, wá gba dùndú, wọ́n sáré wọlé kó wá gba sokoléètì. Sokoléètì ló gbà títí mo fi.
Okay, so we have exactly 2 minutes more to finish this session.
Ṣé bá sanwó? Ṣé òun wá ti yá tán ni?
Èmi tí mò ń bọ̀nù àwọn èèyàn fẹ́ wá bọ̀nù owó mi sínú bí ìgbà wo tí mo ní kọ́ kọ́ gan wọn ò tí kọ́. Ẹ bá mi kọ́ kọ́ mọ́ bá fa wàhálà pẹ̀lú ìyàwó ilé mi, kọ́ mọ̀ pé àyè sáìtì kiri, àyè ìyàwó lérè.
Ẹbí mi náà kọ́ kó káwọn obìnrin àdúgbò yẹn kọ́ má gbà lọ́wọ́ mi.
Wèrè ń ṣe é. Ògidì wèrè wà lórí ẹ̀. Ṣé bọ́ ọmọ Yorùbá ni ẹ́? Ojú mi dáadáa. Wọ́n rán ẹ lákàrà, wọ́n rán ẹ ní dùndùn. Wọ́n wá wọ ẹ wọlé, wọ́n lọ́ ẹ lọ́rùn mọ́lẹ̀. Wọ́n wá gbà balẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n á tẹ̀lé kiri ṣoṣooṣù. Orí ẹ̀ dàrú ni. Agbára wa ka dùndùn lọmọdé fi ń dáyàn mọ́ tí wọ́n lọ fi dábọ̀ dá bọ́nà bọ̀ ìmọ̀ àbí bọ́nà bọ́nà
Olúwa bọ́nà.
Olúwa bọ́nà tó fi dá wọn mọ̀ nìyẹn. Orí ẹ̀ ò pé. Tó yẹ kó ṣe dáadáa, kó rìnrìn àjò ẹ dáadáa, kó kàwé ẹ, kó mọ tó ń ṣe, kó lè fọkọ gidi. Àwọn bọ̀dọ̀ Olúwa bọ́nà ló ń tẹ̀lé kiri. Orí ẹ̀ ti dàrú. Ìwọ idiot tí n bá tún gbọ́ kẹfẹ́, mo ti mọ àdírẹ́sì ẹ wà lórí system wa. I will have people on your trail to monitor your movement. Tó bá rìnrìn wèrè kan kiri, tó tún tẹ̀lé bọ́nà yìí kiri, wo, màá ní kàn gbé lọ sọ́gbà wèrè kan gbàgbé ẹ̀ síbẹ̀ ni. Ẹ̀yin ọmọ kọ́ ọmọ òṣì tí ìyá yín tọ́tọ́ ń rí tọ́ yìí.
Ọwọ́ waste owó mi bí wọ́n ní kíkí, ọwọ́ waste owó mi bí wọ́n wá bá mi sọ̀rọ̀ tí ò lọ. Mo sọ fún ẹ pé mi ò lọ. Shish.
Ṣọ́kù wèrè tó gbé sójú yẹn, you are mad. Ṣé torí kí mò ń wò yín? Ṣé torí mi sọ̀rọ̀ látàrọ̀? Wá, tó lóyìnbó ni mo ṣe tí ọ́fíìsì ni. Bẹ́ẹ̀ ni, tí ó bá ń ṣe yẹn, ìyá jẹ yín tó bá pẹ́ màmí ojú báyìí lọ. So èmi tí mo jẹ́ product wọn gan mi ìgbádùn. Èso gidi kan jáde látara wọn. Báyìí lọ ṣe rí. So kẹ́ lè imagine bó ṣe ń gbá lórí èmi náà tán tí mo jẹ́ ọmọ wọn. Kẹ́ kórí burúkú tẹ̀ ń ṣe yẹn, kẹ́ kó sápò yín, kẹ́ máa kó lọlé. Ìyá ń jẹ yín ni. Ẹ̀dẹ̀ ń ṣe wọ̀tọ̀ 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 ń bíbáyìí látàárọ̀. Wọ́n dín pọ̀pọ́fù lórí yín ni. Ah, mi ìgbádùn. Bẹ́ẹ̀ ni mo sọ, mi ìgbádùn rárá.
Ẹ̀yin, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín.
Ń gbọ́.
Sọmọ òkè pòpó ní àbí sálẹ̀ gangan àbí sálẹ̀ Èkó? Sọmọ sálùkọ̀tù yín ni àbọ̀mọ pétì?
Pétì.
Àwọn pétì ni.
Baby mi, wọ́n sọ̀rọ̀ nípa àwọn ọmọ pétì o.
Ah, alágbàkó làwọn ọmọ pétì.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò lè bọ́ fa wàhálà láàárọ̀ kọ́nsẹ́tù ẹ̀, wọ́n tún máa bá ẹ̀ fà lálẹ́. Wọ́n bá wọn ṣe wèrè o.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ sálùkọ̀tù lèmi, mi ò láìka àwọn ọmọ pétì.
So tẹ́ ẹ bá fẹ́ ṣe orí burúkú, kẹ́ ṣe jẹ́jẹ́ tẹ́ bá fún mi báyìí.
Ilé ayé ìgbà jẹ́jẹ́.
Bẹ́ẹ̀ ni, ilé ayé ìgbà jẹ́jẹ́. So, your session is officially over.
Thank you for coming, and I would not like to have you guys here again, if you must know.
La 2 minutes. Ẹ tún ti parí section báyìí. Section tún ti parí báyìí.
Thank you.
Section ti parí báyìí. Ah!
Sówó wa ti yá tán ni.
Ẹ tún rí zoom sínú ìwà kọ̀ǹpútà.
Owó yìí ti tán, tẹ́ máa fẹ́ ṣe orí burúkú.
Ẹ tún padà sínú wa.
Tẹ́ máa fẹ́ kọ́lọ́pàá kó everybody. Ẹ dìde.
Ẹ tún padà sí wà pétì. Ẹ tún padà sí wà pétì. Ọ̀sán jìnnà sí pétì. Ẹ jẹ́ ká jọ kó lọ. Ẹ mọ́ ẹ mọ́. Wàhálà máa dé o. Wọ́n orí wọn burú pétì gan.
Fún family mi.
Okay. Ṣùgbọ́n tó bá tún tẹ̀lé lọ, tó bá tún rán ẹ lákàrà orí burúkú tó rún àti dùndún, tó lọ ẹ lọ́rùn mọ́lẹ̀ sínú yàrá, màá délé yín, ọmọ àlè. Okay, so now, Comfort, the next client, please. Thank you.
Tó o wí ọ̀sán ò ní etí.
Ó dán létí ni o.
Ṣé kò wá mọ̀ pé ẹni tó lọ́pọ̀ lójú tiẹ̀ lọ́wọ́ àtẹ̀jọ́ rìn ni?
Mi ò mọ̀ bí ọmọ o.
Ọmọ bọ́mọ. Kí wàá nìwọ ṣe?
Kí ni mo fẹ́ ṣe?
Ọgbọ́n máa mú fún lọ́wọ́.
Kí ni mo fẹ́ ṣe? Ọmọ tó wọ mílẹ̀ tuutu tó lé mi ò jámọ́ nǹkan kan, kí lèmi fẹ́ ṣe fóun tó ní èmi ò ṣe ṣàwáwò òun.
Ó sọ bẹ́ẹ̀ fún ọ?
Ó sọ bẹ́ẹ̀ fún mi.
Kò sí wàhálà, ń jọ abárí mi lọ́yà ǹdẹ́lẹ̀ járe bẹ̀.
Èmi ò lọ o, mi ò lọ síbi kankan. Mo ní ọmọ bọ́jú mi jẹ́, ó wọ́ mi lẹ̀ tuutu, ó lé mi, èmi ò jámọ́ nǹkan kan. Ṣé mi ò wá tí èèyàn ni?
Ẹ wo ilé ìsìn yẹn, wojú mi dáadáa. Sórí tó pé bojú rẹ jẹ́ ni bí ilẹ̀ ó ṣe lé pọ̀npọ̀n pọ̀nì lọ́wọ́ rẹ̀ gbogbo ẹ̀kẹ́ rẹ̀ báyìí ní oṣù. Wojú mi, sórí ẹni tó bá lólọ́ ni producer máa ń gbà nkárà lọ́ńṣìn fún o. Gbà bẹ́ẹ̀ kó o tún wá lọ lọ́jọ́ lọ́ńṣìn báyìí lásán, kó o tún fún 2 million, kí producer tún wá jọ ọmọ tó mọ̀ọ́rẹ́. Sórí Instagram, Facebook, TikTok ní gbogbo ẹ̀ báyìí yọkàn ẹ bá dúpẹ́ lọ́wọ́ olóore mi, fọ́tò rẹ̀ ní òkun bẹ́ẹ̀. Nígbà tí ẹ báyìí jí báyìí tọ́ yájú báyìí, DM rẹ gbọ́dọ̀ sí lé ní 10,000 pé à I'm good o, èmi náà lè ṣerú rẹ o, mo lè ṣe jù bẹ́ẹ̀ lọ o, mo lè ṣe dáadáa o, èmi gan lè fara sí wo yóò ti kún rẹpẹtẹ àìlò lọ́ọ̀nì.
Kí wàá ní nǹkan tí wọ́n ń jà láti sọ báyìí sí?
Sọmọ pé ẹni tí ọba ló lọ rẹ̀ ẹnu rẹ̀ ò ní tọrọ láwùjọ ni. Ó lò lọ́bẹ̀ ò lè bá wọn pé ipò bí wọ́n ṣe pín inú ilé ọ̀ pé torí pọ́ọ̀lù lọ́rọ́ yẹ kọ́ yẹ̀yẹ́ rẹ̀ tó tó bá ní.
Tí n bá wa ní owó lé ní, ṣé wọ́n sọ fún ẹ pé mi ò ní lówó lọ́la ni?
Ta ló sọ fún ẹ pé olówó lọ́la? Ṣé wọ́n tó wò rẹ́ sí fàyà bí ògo Nàìjíríà? Àkókò ò lè ti kú kó tó dọ̀la. Obìnrin ò dúró de pọ́bẹ̀ fẹ́ jiná mọ́. Kò sáàyè ìṣúrù lérè gan mọ́ sọ sí bọ́lá ṣògo gan ti ń bàjẹ́ sórí mo dúpẹ́ Olúwa ni. Wò mí wò, kò sáàyè fúnra dáadáa tó rògbò rẹ ti bàjẹ́. Ìwọ tí ń fọwọ́ lé ọ lójoojúmọ́ bí ẹni fọwọ́ lópo orílẹ̀-èdè Nàìjíríà. Wò mí sórí mo ro tọ́lọ́ mọ́ ọlá, mo fẹ́ fi ṣàánú rẹ o. Mo fẹ́ bí oníbèrè kan sórí tuntun tó dáa bọ̀ dáhùn. Ṣé ọmọ tó ń sọ̀n tó sọ pé òní fúsọ̀ ayé rẹ ti bàjẹ́ kò lè dáa fún ọ, ṣé tó o bá rí i só wù ọ àbí ó wù ọ?
Ká má parọ́, ohun mi.
Ọ̀rẹ́ mi, ṣé tó o bá rọ́ọ̀bì ọjẹ́ kọ?
Má jẹ́ kọ́.
Ọjẹ́ kọ. Sọ wá látẹlẹsẹ̀ mi pẹlẹbẹ yìí, ibi tí n bá fi rìn dé sọ tẹ̀lé mi lọ bẹ̀.
Má tẹ̀lé ẹ.
Sọ́dọ̀ lójú.
Má tẹ̀lé ẹ, ó dá mi lójú.
Ndé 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 wo. Ibi tí ó fi gbogbo ọmọ inú rẹ̀ sàn rí, nígbà bá bímọ mẹ́sàn-án lójú rẹ̀ yóò tó la.
Mo jẹ́rìí ẹ.
Ọmọ mẹ́sàn-án ló gbọ́dọ̀ rí kó tó lọ.
Màámi, àwọn oògùn tí mo rà fún yẹn kí ló wọn dédé ẹ̀ máa lògùn yẹn.
Mo ń lò ó, ó kàn dàbí ẹni pé ń lò ó lójú rẹ̀ ni. Kọ́kàn yẹn bá tiẹ̀ tún balẹ̀ sẹ́mu lóògùn fi yọ lára.
Ẹ kí ni ò bá yín kí ni ìjà kọ́kàn yín balẹ̀? Ṣé mo ti ní kí n gbọ́mọdọ̀ fún yẹn lẹ́ni kí n má gbọ́mọdọ̀?
Ọmọ ọ̀dọ̀ Rọ́mọkẹ́, ọmọ ọ̀dọ̀ lọ sọ̀rọ̀ rẹ̀ ló fi dà lálẹ́. Wọn fọmọ ọ̀dọ̀ o, àbúrò rẹ̀ ti wà lákàtà mi, ń sì ń tọ́jú mi. Èwo tún ní tọmọ ọ̀dọ̀?
Òun tiẹ̀ gan dànù fún mi dà.
Ọ lọ sùkúù, wọ́n níṣẹ́ ní kíláàsì lónìí.
Sọ ẹ̀yin nìkan lẹ wà nílé báyìí. Ṣe ti rí nǹkan tí mò ń sọ?
Ọ̀tẹ̀ mi lọ́rùn.
Ara nǹkan tí mò ń sọ rèé mami, pé kẹ́ ẹ̀kọ́ ọmọ kan wà pẹ̀lú yín tí fún mi bá lọ school, pápá tó bá lọ lé ọkọ ńkọ́, ṣé ẹ fẹ́ máa dá wà nílé ni? Kò possible bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ Rọ́mọkẹ́, ọ̀pọ̀ ọ̀tẹ̀ ńlọ́rùn báyìí. Ọmọ ọ̀dọ̀ jọ́kan lèèyàn jáde tí ó palẹ̀ gbogbo lé mọ́ háú lọ́wọ́ ó dòfìfo.
Kò sáyè ìyẹn mú sí yẹn mami. Agencies ti wà tó mójútó pé kí irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀, tó máa ń mọ àwọn ọmọ yẹn délédélé, tó yẹ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀, ọmọ àwọn tán lè lọ mú pé ẹni báyìí ló fún mi lọ́mọ, nǹkan báyìí kò gbọdọ̀ ṣe. Wọ́n sábà ń jalè bẹ́ẹ̀ mọ́ láwọn téèyàn bá lọ gbà lẹ́jẹ̀nsì wọn yẹn ni o. Pa àwọn tó bá yẹ pé èèyàn kan he ọmọ kan títí tó ní àwa lọ máa gbé lọ́dọ̀ mi yẹn, yẹn ló lè lẹ́jọ́ nù.
Ọ̀dà, ọ̀dà, a máa rò.
Agency yẹn lèmi máa ti lọ gbọmọ mi kàn ní dédé kí ọmọ kan mọ́lẹ̀ tí màmá mi bọ̀ lọ́dọ̀ yín.
Fọmọ ọ̀dọ́ lẹ̀ máa rò.
Kò burú màmá.
Sí wàhálà.
Pàápàá gan màá bẹ̀rẹ̀ sí ní monitor yín kẹ́ lọ́ máa ṣe check up hospital, torí mi ní ẹ má lo àgbo, àgbo náà dà, àmọ́ òdiwọ̀n tẹ́ máa lò lẹ́ẹ̀mọ̀. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ ṣe oògùn lò màmí. Tẹ́ bá wà lọ́dọ̀ àwọn dókítà olóyìnbó yẹn, kódà tẹ́ bá tẹ́ máa gbóyin wẹ́rẹ́wẹ́rẹ́, àwọn yẹn náà tún máa ṣàyẹ̀wò yín dáadáa, ọkàn á lè balẹ̀.
Ọkàn mi náà lè balẹ̀ níbi tí bá wà, ọkàn mi àpapọ̀ sójú kan.
Ọkàn rẹ ó tiẹ̀ balẹ̀.
Àmín.
Ẹlẹ́dàá mi ọjọ́ kan rẹ̀ ó balẹ̀.
Àmín, àmín. Ẹ wo, èmi ò ní pẹ́ máa lọ o. Ti fẹ́ máa lọ ara nǹkan tá à ń sọ ní
Ẹ ní o, dúró, iPhone tó lọ́ra fún mi nǹkan.
Ẹ sì fẹ́ ra iPhone, mami? Kí lẹ fẹ́ fi iPhone ṣe gangan náà? Ẹ jọ̀ọ́, ẹbí ẹ ń tẹnu mọ́ pé ẹ fẹ́ iPhone, ẹ fẹ́ iPhone. Kí lẹ fẹ́ fi iPhone ṣe?
Tí mo fẹ́ fi ṣe? Ń wọ́n rà á fún mi náà. Wọ́n tún wá ní iṣẹ́ orí ẹ̀ pé tí èèyàn bá fi ya black photo báyìí, Black Maria àbí nǹkan, wọ́n ní Fọ́tò yóò dúró téńté báyìí ni.
Black Maria. Black Maria. Àwọn ẹlẹ́wọ̀n àtàwọn ọ̀daràn náà fi Black Maria kó màmí. Kí ló dé tẹ̀ ń Black Maria nínú fóònù? Ẹ màmí bẹ̀rẹ̀ òyìnbó, wọ́n dáràn. Mo ti ní eyín máa sọ àwọn òyìnbó yìí mọ́ màmí. Tó bá pọ̀ rẹ̀ mi wà mí sí tó gbọ́, á ló máa fi mí ṣe ẹ pé yàrá ọmọ kẹ́ sọ pé Black Maria wà lórí fóònù. Ẹ ò màmí, ẹ má dojú tì mí o.
Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́.
Mo ti transfer owó sí yín. Kẹ ní kọ́ mọ́ lọ mú ATM kó ló bá yín fi gbọ́ àwọn owó yín.
Ńgbọ́ bá dé.
Mo ti transfer owó oúnjẹ oṣù Mo ti send owó sí yín.
Ó ti tún fowó bí. Rọ́mọkẹ́.
Ma.
Ó tún send owó sínú àkáǹtì mi. Ó send owó sínú àkáǹtì mi. Ah! Orí mi o. Ọ̀pọ̀ Ọlọ́run ẹlẹ́dàá mi. Ó tún send owó sórí sẹ́ẹ̀tì mi. Ah! Mo ní ṣe lásán o, mo máa ríre o. Ah! Tèmi bá mi.
Mọ́mí, ẹni sọ̀rọ̀. Kí ló dé tó jẹ́ pé gbogbo ìgbà tí máa ti ń fún yín lówó upkeep yín báyìí lẹ máa ń bù sígbè?
Ah!
Kí ló fà á?
Rọ́mọkẹ́.
Ṣé ẹ fẹ́ kí n tọ́jú yín ni? Má ṣàfún yín lówó.
Ó tẹ̀ tọ́jú mi lọ́jọ́ alẹ́. Wọ́n ní ó sì rọmọ tọ́jú ẹ̀ lọ́jọ́ alẹ́ o. Kì í ṣe owó tó fún mi nípa mi lẹ́kùn. Mo ti ń sunkún lé lórí, ó yé mi. Ó yé mi.
Ẹ jẹ́ kó yé mi náà, màmí.
Kò lè yé ọ. Bí ọba yọ kì í sásìkò yìí ó. Orí mi, mo ti dákẹ́. Ẹnu mi ti wọ gádà, mo ti dákẹ́.
Òfú lẹ́ṣẹ́lẹ́ṣẹ́ wọlé ṣẹ́. Ẹlẹ́yìn tọ́jú tó sọ pé wọn márùn tí ń ṣọ̀wọ́n. Àrùn tí ń sọ nílẹ̀ ṣẹ́ màmá jẹ́wọ́ lọ. Àrùn tí ń sọ pọ̀ ọ̀ní kìyà, ọ̀ní strong mind, ọ̀lẹ́ bóbìnrin sọ̀rọ̀. Ayé kí ló wá wáyìí?
Àbó òrùkọ tí bàbá náà sọ, wọ́n ló ní both mind. Ní tí ń ṣe pọ̀, ó pọ̀ gan-an ni, kò ní both mind, kò ní.
Ó ní nǹkan kan tí ń ṣe fún un. First of all, ìkìyà ni màá ṣe fún un.
Táyà rẹ̀ ó fi gan.
Strong mind. Bàbá tí wàá ṣe kìyà ń fún un, ń ṣàṣejẹ kan fún un. Àpò ẹja náà ní ẹja tí ń tì pẹ̀pẹ́. Á fi ṣoògùn fàmí ń tìpẹ́tìpẹ́ arẹmọ ló tù fẹ́.
Bàbá, ṣé ẹ rí mò ń bọ̀ méjì ní mú o. Ṣé ẹ rọ̀rẹ́ mi tẹ̀ ń wò yìí? Ọmọ ilé ikọ̀ lẹ́rọ̀ ni o. Gbogbo ohun tẹ́ bá wá ṣe fún ẹ mọ̀ jẹ́ rẹ́rọ̀ ń bẹ́ o. Kó bára yé bá ní ọ gbọ́, kò gbọdọ̀ gbọ́. Arọ̀run ò sì gbọdọ̀ lẹ́rọ̀ rẹ̀ títí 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 tí kún ó ti tì mọ́ tó ni. Àmọ́ mo ti já gan o. Bàbá, ẹ mọ́ lọ fọ́ mi fọkúfọ o. Ṣe n sòtọ́rọ̀ fún yín? Ẹja onípẹ̀pẹ̀ tẹ̀ ń sọ yìí, ṣe bẹ́ẹ̀ ja tìlápíà ni? Ṣe bẹ́ẹ̀ ṣe pepper soup fọ́rẹ́ mi jẹ ni? Ẹ gbọ́ pepper soup kọ, ẹ ti jẹ́ ká ṣe báyìí ní ẹja méje olùwéré, eku méje ẹ̀rọ̀gbà rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀, kẹ́ ẹ wá fi ṣètùtù bẹ̀tà papọ̀, kẹ́ ẹ wá fi gbé fún kó wá fi máa fọ́ nǹkan mu.
Ọmọ ẹ ti lọ lé babaláwo jìnnà. Ó ṣe sọ pé ewúrẹ́ abàmú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀.
Kò lówó tí ò fi rà, ó ń gò sí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀.
Bọ́ọ̀bá farabalẹ̀ mí, wo ara rẹ̀ ó ṣe wọ̀tọ̀wọ̀tọ̀.
Kí ni jẹ́ bá sínú fáláni wọ̀tọ̀wọ̀tọ̀ wa? Ifá gan mọ̀ ti já gan o. Sọ pé Ifá ti upgrade sá. Ifá ti ń ṣe wọ̀tọ̀wọ̀tọ̀. Ṣé ẹ dákun, ṣé Ifá ti ń jó swagger ni? Ẹ má bínú, ṣé Ifá náà máa jó wọn kọ́nà? Nígbà tí wọ́n ní Ifá ṣe.
Ọmọ yóò sì mọ bí ó wà.
Ẹ má bínú mi.
Bí n bá gbọ́ fọ́kàn sí ọlá, wọ́n lọ gbà tì mọ́ mi lọ́wọ́ báyìí ni.
Èmi ò gbé Ifá náà ti ń ṣe ẹ̀sùn o.
Ìṣẹ̀kúṣẹ̀ lẹ́yìn iṣẹ́ mi lọ́wọ́ láàárọ̀ yìí.
Ẹ àfọwọ́ bẹ̀.
Èló?
Better life ni.
Sẹ́mi ni kọ́ bẹ́tà fún ni àbẹ́ńtẹ́ mú wá?
Owó better fún yín náà la mú wá, yín náà ní better ni pé tó bá ká mọ́ lọ́ọ̀ ni.
Ọ̀dà ọ̀rọ̀ rẹ̀ ṣe ni aláwẹ̀, ìwọ mo bá lọ́rọ̀, ìwọ ló níṣòro. Sọwárí ìwà ṣe páúdà kan fún ọ. Sọwárí páúdà yìí, wọ́n fi pa ojú ni o. Ọ̀ ní fi pákó lé o. Bọ̀ bá ti wá fẹ́ débi tí ẹni tó fẹ́ fẹ́ ń wà, ọ wà fi sójú. Bọ̀ bá ti fi sójú báyìí, ó ti tánu. Márùn lóògùn àrùn, bóyá ò bá rù, ọrùn rẹ̀ ọ wọ̀.
Tó bá ti rí. Ó ti tán.
Bọ́ bá sì fojú kan wèrè, ẹ ṣe wedding pọ̀ nù.
Sọ̀bọ̀ sáà mọ̀ ibi tó wà dáadáa.
Mo mọ ibi tó wà.
Mo lọ sèmú ló mú mọ́ pa tèmi jẹ́ o. Kò sí wàhálà. Kò sí ṣé ẹnu kan tẹ̀sí fún wa nù?
Ẹ ní sanwó.
Èló lówó wa?
Owó tó yóò ná yín tó 30,000.
Ṣé fa náà fẹ́ máa rọrùn wa ni? Ṣé fa ń jalè? Kò sí wàhálà. Ṣé bá ṣe wà yìí, àwa complex kò sí pọ́n máa lọ wa. Ìrànlọ́wọ́ kan wà tẹ́ wàá sí nínú àwọn nǹkan tẹ́ ẹ ṣe tí máa ń kérò wà tí máa ń mú wá lójoojúmọ́, àwọn lúbúlúbú ojú Ọlọ́run ṣe ti gbọ́ kì í ṣe bí ìtọ̀tún bá ẹ̀jẹ̀ àtẹ̀tẹ̀lẹ́wọ́ owó òsì náà lè máa béèrè owó òsì rè ẹ kù bẹ́ẹ̀ kíní tútù tẹ gbé ilé àbí gbúrẹ́ ká fi gbọ́ pé adé ta báyìí ká máa rárá lọ́tún lọ́sì lọ́tún níwá lẹ́yìn, torí bí bẹ́ẹ̀ kọ́ tá a bá fi nǹkan kò sí tá a fi wọ́ọ̀rọ̀ wọ̀wọ́ wá o.
Ọ̀sì mọ̀rọ̀ sọ o.
Ẹ ṣeun bàbá.
Ṣèbọ̀ ní báíbù lé.
Ẹ ṣé kí n máa ka ni.
Ka Psalm 21, Olúwa lolùṣọ́ àgùntàn mi.
Àwọn owó dá fi ṣe tẹ 30,000 pọ̀.
Kọ́ tó kà tán, wọ́n kan lẹ̀kùn wọn gbòó wa.
Àwọn nǹkan dúdú dúdú téèyàn mọ́ bu ẹnu mọ́ ń sọ.
Mọ́jèrè ló wà.
Mọ́jèrè ló wà.
Àwa kì í sọ lódì wọn o, èmi kì í sọ lódì wọn, ewúrẹ́ òlólódì lóde, àwa la mú gbòòrò dùn. Àwa kì í sọ lódì wọn o, ewúrẹ́ òlólódì lóde, àgùntàn òlólódì lọ́jà, àwa la mú gbòòrò dùn. Àwa la mú gbòòrò dùn. Káwọn tó ń bínú máa bínú, káwọn tó bínú máa bínú, káwọn tó bínú máa bínú. Mo ní káwọn tó bínú máa bínú, wọ́n máa bínú kú.
Máa jẹ ayé kú ni.
Èmi náà máa gbádùn kú ni.
Ìwà táwọn ta ni. Ń rà ni. Kún kó sí lọ, kó sí lọ. Oúnjẹ kú jẹ.
Onínàbì.
Sí fún lọ́rùn.
Aláìnírònú, alágaratí, aláìnílàákàyè, ọlọ́pọlọ gbéná pamọ́. Gbogbo ayé mi mo ti fi mọ̀ gògòrò, béèyàn bá robi rò mí. Gbogbo ojúmọ́ ayé yìí ni ọmọ ta gọ́gọ́ tí ó bá ṣubú sínú gọ́tà lónìí, yóò dáná mọ́kọ̀ lẹ́nu lọ́la ni. Kéèyàn kan mọ́ tẹ̀tì mi nínú ilé tí mò ń sanwó rẹ̀.
Ọ̀gbẹ́ni dákun, mi fẹ́ wàhálà o.
Ẹ sípọ́ọ̀tù mo fẹ́ jẹun tí ń bẹ nínú.
Ìwà àtàwọn ta ni?
Mo mọ̀ kàn fẹ́ tẹ̀tì mi, sípọ́ọ̀tù mo fẹ́ jẹun tí ń bẹ nínú.
Sí kí ni? Yìí lè ṣì jàre kókó sí lọ.
Sípọ́ọ̀tù mo fẹ́ jẹun tí ń bẹ nínú rẹ̀.
Orí ti fún lọ́rùn.
Òní lọ́mọ̀ pé baálé ni mí.
Baálé olórí bú wo.
Àbórí ta ọ́.
Ìwà àtàwọn ta ni?
Àbórí ta.
Àbó ṣe nà ẹ ẹ ẹ ẹ sórí ṣó fẹ́ gbọ́? Òun kálukú ló ní right nílé o. Kálukú ló ní right ẹ̀. Right tó ní tó sọ pé yìí lè fọwọ́ kan fóònù rẹ, yìí lè máa tẹ fóònù ẹ, right tiẹ̀ kó dúró bẹ̀ yẹn, mo dẹ̀ ti gbà. So right tèmi ní pọ́ọ̀tù eléyìí, èmi mo ní right ọbẹ̀.
Mo ṣe fẹ́ràn copyright, mo fẹ́ràn copyright tó lọ register. Mo fẹ́ràn copyright tó lọ register lọ́dọ̀ àwọn censor board, ó dáa bá ń fún ọ. So pọ́ọ̀tù yìí ni wọ́n rò pé right tiẹ̀. Èmi náà mọ̀ pé ọmọ fẹ́ mọ kúlékúlé, kí ni fíìsì, kí ni ṣẹlẹ̀ nínú ayé mi, kí ni ṣẹlẹ̀. Èmi kan máa calculate ọpọlọ mi, kí ni ṣẹlẹ̀ nínú relationship mi, relationship mi ń dọ́ọ̀lù, àwọn ń dọ́ọ̀lù relationship mi. Èmi wà mú tí yóò kẹ́rì. Àwọn fẹ́ mọ̀ fọwọ́ mi tẹ password tí mi ò lè rántí nígbà mo ti mọ tí yóò tí mo ti sùn. Ìgbà mi bàbá ti sùn, ọmọ pé báyẹ̀ mi rí ọ. Ẹni tó ti mọ tí yó ṣé face ID ò ní dìnnà ẹ̀, ọ wà gbé fóònù mi síwájú mi báyìí, ọ fẹ́ hàn lọ́ọ̀kì, màá mọ̀ rí tí yẹn ọmọ vibrate mọ́ lọ gírì, yẹn mọ̀ sí error gírì. Ìjọ kan fóònù mi ti wọ error and wait for 48 hours.
Gbẹnu ẹ dákẹ́, gbẹnu sì dákẹ́, ń tó mọ̀ tán. Gbé pé ìranu orí ibú tọmọ ṣe kiri, òun ni ò jẹ́ kó mọ gbé fóònù ẹ lẹ̀.
Ẹ jọ ṣe ká mọ́ di ìranù.
Ìranù náà bì.
Ní ti ń dùn yín ni kẹ́ ẹ kúkú sọ.
Ó ṣọrùn bíi Rábíù.
Sẹ́yìn náà dáa tó lọ́mọbìnrin.
Oníjẹkújẹ mọ́ tẹ̀ ń wá kiri oníranù.
Àmọ́ tẹ́yìn náà sọnù. Mákà táwọn ọmọ kéékèèké tó fi ń kọ nǹkan sójú bọ́ọ̀dù ń sùkú, ẹ mú ẹ̀kọ́ mẹ́tẹ̀, ẹ lẹ́ ń sakọ, tá lẹ́ ń sakọ fún?
Ebi torí rẹ náà ni.
Torí ta lẹ́ fi ń sakọ, lẹ́ fi mákà kun ètè.
Torí tiyín náà ni.
Mo kórè àti gbàdúrà tó fi ń kun àwọn ẹdìyẹ káwọ́dì òkè mọ́ bá gbé wọn, ẹ fi ń ṣe make up.
Bí wo bá láìkí, bí n torí ń jọ́ kínní àná nìyẹn tó fi ń lé mi kiri.
Ẹ sọ́dọ̀ mi ò ní jẹ́, ta ni ó rí Maggi Indomie tó fi ṣe make up yìí? Maggi Indomie kan ló fi
Ntorí nù, ntorí nù, dákẹ́.
Wo fira rẹ lọ́kàn balẹ̀, ó ti yọ. Èmi ò yan àlè kó o fira rẹ ní ọkàn balẹ̀, ní tí ń bẹnu pọ́ọ̀tì mo fẹ́ sí.
Ṣé o fẹ́ gbọ́?
Ìjọ tí ń bá máa ká ẹ mọ́ pẹ̀lú sínú orí ibú tó mọ́ ń ṣe yẹn. Ah, ó gbọ̀gànjọ́ náà.
Èmi alára mọ̀ kan fẹ́ tempt mi.
Sínú iná ni.
Pọ́ọ̀tù tó yẹ kó pòsíṣàn sínú kísìnì, àwọn àfi ń tempt mi bí mo ti mu bíà.
Kò lè jẹ́.
Omi táàsì.
Ẹ dákun kó sí lọ. Ẹ kó sì lọ. Ń jẹ kú jẹ.
Violence nínú ilé yìí, wèrè ọ̀sẹ̀lẹ̀ láàrin mi.
Tí fún lọ́rùn. Ó sọ̀rùn bí ọrùn Rábíù, ó gùn bí ọ̀pá oníranù. Sórí ìjọ tí bá máa ka ẹ mọ́ pẹ̀lú sínú orí ibú tó mọ̀ ṣe yẹn, ìjọ tí bá máa ka ẹ mọ́, ó gbà pé mo lọ́gàá.
Ọpọlọ ọ̀bọ kọ́ ló rà yín ni.
N tó wò rẹ kánú.
Lẹ́yìn ń sáré kí lẹ́yìn tẹ́ ẹ ti ṣe é jiná tán.
N tó wò rẹ kánú.
Ọpọlọ ọ̀bọ orí ń ta ọ́.
Ẹ jẹ́ sórí bíi tèdè, ẹ jẹ́ sí jọ̀ka bíi tẹ̀dìyẹ.
Ẹ ń fi mí dájọ́.
Níjẹkújẹ.
Àwọn fún yín lówó kẹ́ ẹ fi dáná, ẹ̀ ń fi yí dájọ́. Ìwọ náà fẹ́ lọ Dubai.
Ó yọ lára mi. Dákun, ó yọ lára mi.
Ó fẹ́ lọ Dubai.
Ó yọ, ó rí gbogbo ẹ̀, ó yọ lára.
Bọ́ọ̀sì ní sí ọwọ́.
Ó yọ lára mi. Àwọn olórí ibú tẹ̀ ń kó kí.
Owó ọbẹ̀ tí mò ń mú ọkọ fi dáná kí gbogbo wọn gbádùn. Ọ̀ dáná díẹ̀, ó fèyí tó kù. Ọmọ ìdájọ́ ọ̀ ń lọ Dubai. Sọ ọmọ tó ń fa àwọn obìnrin tí ò ní sí ọwọ́ tán fi wọ́n ṣe ń Dubai. Ó lè sì tó ní sí ọwọ́ o. Tí mo yá lóko ẹrú kọ́ ọmọ gbádùn bí ìrànú ṣúgà, òun fowó mi dájọ́.
Èmi náà lọ sí Dubai, ń lọ Dubai. Bí n bá ti lè débẹ̀ báyìí, ta ni jẹ́ Sanjọ́? Ta ni jẹ́ Sanjọ́? Ń gbàgbé rẹ̀ ṣe ìwọ́kẹ̀.
Ọ̀dọ̀ tí ẹnìkan lèmi ti ń jẹ́ Sanjọ́.
Ìmọ̀ gara báyìí ni.
Ọ̀dọ̀ tí ẹnìkan lèmi ti ń jẹ́ Sanjọ́. Olúwa bọ́nà làwọn tọ́mọ̀ mi ń pè mí.
Awúkáwé tó ń sanjọ́ kìíní àná. Mo nífẹ̀ẹ́ rẹ̀, ń sanjọ́, ń sanjọ́. Ó dáa.
Ṣé mo lè jẹran?
Ìwà táwọn ta ni.
Jẹ́ ń jẹ san ẹran.
Ìwà táwọn ta ni. Nǹkan tó mọ̀ tán, kó jẹun kó dẹ̀ ṣe ti bí ó ń ranù.
Jẹ́ ń jẹ san. Tèmi náà bá gùn lọmọkùnrin, ṣé wọn náà dúró dé mi ni?
Ọ̀pá òṣì bó ṣe rí. Ń ra tó máa fi mú mi mọ́lẹ̀ náà nù. Oúnjẹ kú jẹ, ń sì.
Ẹ sá mọ̀ jẹ̀lé ìwọ gbóná.
Akíní takéjì yọ̀ǹgọ̀ rébété, ẹ̀wà lájẹsùn. Ẹ ò mẹ́wàá ló ń já jẹ. Lówe lówe là ń lùlù wa. Ṣé gbọ́ òwe lówe òwe lówe là ń lùlù
Màmá, mo ti yẹ̀wò ǹsìn. Ẹ ti wà òkè, kò sí nǹkan kan tó ṣe yín mọ́. Gbogbo ẹ ti normal, ìfúnpá yín ò ga, kò ṣe, ó ti wà òkè. Ẹ kò máa ní láti rárá, àwọn oògùn tí mo ti fún yín tẹ́lẹ̀ yẹn, òun náà lè máa máa lò.
Ìfẹ́ àwa
Ẹ lò wọ́n bí mo ti ṣe sọ fún yín.
Mo ti ń rí yàtọ̀ bí ẹsẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ti lè máa lọ.
Mo ti ń rí yàtọ̀ bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ ṣeun.
Yes, ma.
Ẹ ṣeun.
Hello.
Mo ti sọ fún ẹ pé kó yé máa pè mí, ẹnu iṣẹ́ mo wà náà, kí ló fẹ́?
Má bínú pé mo fi call disturb ẹ ni.
Ní kí ni?
Jọ, mo fẹ́ rí ẹ ni, jọ, mo fẹ́ rí ẹ.
Ok, mò ń bọ̀.
Ok, jọ, máa bọ́ sínsìn o, ìsinsìn mo fẹ́ rí ẹ, jọ.
Nọ́ọ̀sì tí ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ fáìlì ìyá woman olóyún yẹn tẹ́lẹ̀ gbé fún mi lánàá, níbo lẹ gbé sí?
Ẹ ká ìnà, mo ti fún yín, ọwọ́ yín ló wà.
Ẹ fẹ́ mi. Ẹ stop ẹ̀ náà, ṣe máa sọ pé ẹ fún mi. Ah, ah, láṣẹ nígbà tí tèmi àti yín ò lálàá. Ẹ wo, ẹ wá lọ wọ fáìlì oní, ẹ wo, mi ìfẹ́ wà lẹ má dá wà lásì mi lọ́rùn o.
Kí dáná dẹ̀ sí mi lọ́rùn, má jẹ́ kí dókítà gbọ́, kò fọ́n ni mo fún yín.
Nígbà wo lẹ fún mi? Ẹ wo, ó yá, ẹ wá lọ explain ara yín fún dókítà.
Àti ẹ̀dúpẹ́ ta ti ń rìn díẹ̀ díẹ̀ wá. Kí ló kó sí yín lójú sá o? Ọkọ mi, olólùfẹ́ mi, o ṣeun. Wọ́n lè jìká tí ọ̀já aṣọ bọ́ lọ́rùn mi, ó múnú mi dùn, inú tiẹ̀ ní ó máa dùn ni. Wọ́n ló jáyé orí mi fi ṣe yẹ̀yẹ́. Mo dúpẹ́ o, Ọlọ́run ò ní yà wá o, a sì pẹ́ fúnra wa, èṣù ò ní jọba láàrin wa o. Mo dúpẹ́ o, mo mọ̀ lórí.
Aya mi, èmi náà nífẹ̀ẹ́. Mo dẹ̀ wá ń ṣèlérí fún ẹ nísìnyí pé títí láéláé a jọ máa gbọ́mọ lùpọ̀ bọ́ ni.
Àájọ kọ́mọ lùpọ̀ bọ́ ni.
Bẹ́ẹ̀ ni, aya mi.
Àtọkùnrin àtobìnrin lọ́lọ́run ò fi jíǹkí wa.
Àmín.
Ẹ bóyín sí mi dáadáa ná ká tó ṣára wa jẹ.
Ẹ ṣàǹjẹ, ẹ ṣàǹjẹ.
Irun orí wo ń kókó mọ́. Ìfẹ́ àwa Ayé wa.
Ẹ ṣeun, mo dúpẹ́ o.
Ọkọ ya gbóǹkáyọ̀ o.
Ìfẹ́ àwa.
Ìfẹ́ àwa.
Ìfẹ́ olóyin ni.
Ìfẹ́ olóyin.
Ọkọ ya gbóǹkáyọ̀.
Irú àlá burúkú wo lélẹ̀ báyìí? Bí ṣé tèmi tí wàá bá mi báyìí? Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn.
Ìfẹ́ àwa o.
Ìfẹ́ wa.
Ìfẹ́ olóyin mọ̀ ní. Ìfẹ́ olóyin. Ọkọ ya gbóǹkáyọ̀ o. Abẹ́ orí nǹkan.
Ìfẹ́ àwa lè yóò.
Mo sọ fún ọ lọ́jọ́ kìíní àná. Lọ́jọ́ tọmọdé ò bá múlẹ̀ ní mọ̀. Ọjọ́ tọmọdé ò bá dalẹ̀, ẹnìkan kì í mọ̀ o. Mo wí fún ọ tó. Ìgbàgbé mọ̀ sí pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ ò rántí láṣẹ. Wò sórí àtọ́sọ pé orí mu. Àfi kọ́ lọ́ọ̀rẹ́ fẹ́. Ìyá tó ń wò yìí, tó bá fi lè fẹ́, ajé ń bẹ lára rẹ̀, ọrọ̀ sì ń bẹ lára rẹ̀, gbogbo nǹkan rẹ̀ ó sì máa búyàrí bó bá ti lè fẹ́.
Bàbá, so nǹkan tẹ́ ẹ̀ ń sọ nísìnyí ni pé mo ní láti fẹ́ ìyá yẹn.
Mo ní láti fẹ́ ìyá gbọ́nkán, bàbá. Ẹ mọ̀ pé mi ò lè fẹ́ ìyá gbọ́nkán. Bàbá, mo ìyọ́ǹgì, mo ìyọ́ǹgì, bàbá, mi ò lè fẹ́ ìyá gbọ́nkán. Tí bá ń rìn lójú títì, ojú ò lẹ́fẹ́ kán fi máa wò mí. Tí bá ń rìn láàárín àwọn ọ̀rẹ́, ẹnu wo mo fẹ́ fi sọ̀rọ̀? Kí ni mo fẹ́ sọ ní pé ó ṣẹlẹ̀ tí mo fi fẹ́ ìyá àgbàlagbà? Bàbá, mi ò lè sọ, kò possible bàbá, mi ò lè fẹ́ ìyá gbọ́nkán. Ẹ ṣàánú mi, ẹ gbà mí bàbá, ẹ gbà mí.
Wo, bọ́ bá jẹ́ mèrè ni, dandan ni kò fẹ́. Wo, ọkọ̀ ń pariwo lé mi lórí. Am I there when putting bow down? Am I there? Àmọ́ wà am I there? Wo, dandan ni kò fẹ́ o. Ọ̀lẹ́ fẹ́ má ti jàre, má ti fọwọ́ járe ń bí. Jẹun wá sọ pabambarì fún ọ. Ǹjọ́ ti gbọ́? Pẹ̀tùn ṣègbéyàwó. Ìgbéyàwó alárinrin táwọn èèyàn pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ ni, bọ́ bá ti wá fẹ́ o, nǹkan rẹ̀ ó sì máa lọ wájú báyìí. Yóò máa lọ wájú bó ti rí nu.
Bàbá, ṣèbẹ́ni tó lówó ló ń ṣègbéyàwó. Bàbá, mi ò lówó, mi lè fẹ́ ìyá gbọ́nkọ́. Bàbá, mi ò lówó, mi ò lè fẹ́ ìyá gbọ́nkọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Wò sórí ìyá tó ń wò, òun ló ń pè ní ó kéré lójú, ó pọ̀ jówó rẹ̀ lọ. Lẹ́wọ̀ ọkọ̀ arúgbó, ọ̀rọ̀ tó fi ṣe. Ǹlẹ́ ǹlẹ́, máa rọ́jú, máa rọ́jú. Ìpínlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin.
Mami, láyé láyé ẹ lọ́bì kan. Ẹ fẹ́ ṣe ìyàwó. Níbo ló ti ṣerú ẹ̀?
Kí ni fi ṣe?
Bàbá mi fẹ́ fẹ́ yàwó dùn gbọ́. Ìyá mi relé ọkọ ni ò tiẹ̀ ṣe gbọ́ sétí rárá.
Kí ló dé tí ò ṣe gbọ́?
Ẹ fẹ́ relé ọkọ láago mélòó?
Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́, bẹ́ẹ̀ mi ó ṣe ṣe tèmi nù. Ohun tí mo sì fẹ́ ṣe yé mi.
Ok, mami, ẹ ní sùúrù. Ok, ẹ má jẹ́ n pariwo mọ́. Mami, ẹ fún mi ní cogent reason tẹ́ ṣe fẹ́ lọlé ọkọ yẹn.
Kò ì tásìkò tí mo fẹ́ fi yé ọ. Tó bá tásìkò, wọn ṣàlàyé fún ọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ń ṣe mo fẹ́ ṣe
Pé fẹ́ lọlé ọkọ, mami. Ẹ tí wọn ló bá yín gbọ́. I don't get it. This woman, what are you driving at? I don't understand you. I don't know. I don't. Mami, kí lẹ fẹ́ lọ ṣe ní ọkọ náà? Ẹ fẹ́ lọ máa fọṣọ síbẹ̀. Ìyàwó fọṣọ síbẹ̀. Kò yé mi o. I just wanna know. Just tell me.
Kì í ṣe torí ọbẹ̀, kì í sì ṣe torí aṣọ.
Abẹ́fẹ́ lọ sùn ibùsùn àbí oníkíní.
Rọ́mọkẹ́.
Mami.
Kì í ṣe pé yùn wọn mi.
Èkí wá Ẹ kí wá lẹ̀ wá.
tó bá ṣe tìyùn.
Mami, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gbà nínú ìgbéyàwó tó fẹ́ ṣe? Ṣé ọmọ lẹ fẹ́ fi bí ni àbí kí lẹ fẹ́ ní ó jẹ yín níyà gọ̀gọ̀ tẹ́ ṣe fẹ́ ṣègbéyàwó? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Ní sùúrù. Ṣé ọmọ pé mi ni ó ti ń fẹjú fò, ó fẹjú fò mọ́ mi.
Ó yá, ẹ má bínú, mi ìrànjú mọ́ mami, ó yá, ẹ sọ.
Rọ́mọkẹ́.
Give me a cogent reason why you want to do it.
Rọ́mọkẹ́, ó ní reason, ó nídìí.
Reason yẹn náà ni mo fẹ́ mọ, ìdí yẹn ni mo Ah, màá bá yín fà o.
Kò tí yá.
Ẹ máa bá yín fà, máa bá yín kúrú, máa bá yín dọ́gba. Ẹ jọ̀ọ́, kí lẹ bá mi sọ? Ẹ ní kí ni? Kí lẹ fẹ́?
Ẹ tí wọ́n fẹ́ fẹ́ ọmọ kékeré. Ẹ jọ̀ọ́, láì ṣe pé fẹ́ ṣe fẹ́.
Kò sí ohun tí ń fi ní í ṣe.
Mami, Wọ́n jẹ́ oníṣìfù sí màá ní pé kò ẹ fẹ́ lọ bá wọn ṣe bá ń kúnjọ nu ilé ṣìfù.
Rẹ́mọ̀kẹ́.
Ẹ jọ, kí ni tọmọ kékeré gbére tó báyìí ẹ fẹ́ jọ. Ẹ jọ sórí bẹ́ẹ̀dì. Ẹ ayé mi. Mami. No, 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 I don't even understand you anymore.
Máa gbọ́, ayé ọ̀ṣẹ̀ṣẹ̀ máa ṣerú rẹ̀.
Màá wá pé ọ̀rẹ́ mi ó yẹ gbégèlè o, màmí rẹ̀ lé ọkọ o.
Àjọ kó kágbọ̀n ni.
Kó kíkẹ́ gbé àtàgbọ̀n wọn tálẹ̀ yẹn àtàlẹ̀ fẹ́ jọ kú gbé àtàgbọ̀n yẹn láti lọ ṣe kí ni ná. Mami, please don't piss me off. Don't even try me. Ẹ má bí mi nínú o. Ok, máa pé ọkọ mi sí pé òkè màmí lọ lé ọkọ o. Ẹ
Kò sí ohun tí fi ṣe ni wàá gbọ́ o.
Èmi marriage counselor. Máa pé àwọn èèyàn pé òkè ẹ bá mi gbé gbé àtàgbọ̀n o, màmí lé ilé ọkọ. Wọ́n má bẹ̀rẹ̀ sí lu báńdìrì lẹ́yìn gbẹ́gbẹ́ dídí gbẹ́gbẹ́ dídí gbẹ́gbẹ́ dídí.
A sì máa jó.
Ẹ̀yin náà dẹ̀ máa jó. Mami, are you joking?
I joke ma.
Ẹ dán òyìnbó.
Are you joke ma?
Ẹ dán òyìnbó padà fún mi.
Yes.
Mami, ok, bóyá ẹ fẹ́ ṣe wedding yẹn lẹ́yìn mi àbí?
Impossible.
Ààyè mi. Ṣé òun ló kọ́ inú òyìnbó?
Bẹ́ẹ̀ni. Ah.
Ṣọ́kọ yẹn náà ló kọ́ inú òyìnbó?
Kọ́ mi.
Ah, tèmi ti bá mi. Mami, this is problem o.
Wo.
This is crisis already. Àti ní crisis o.
Rọ́mọkẹ́.
Ma.
Rọ́mọkẹ́.
Ma.
Ojú tó fẹ̀ mọ́ mi ti tó.
Mami, mi fẹ́ jùmọ̀ ìbọn ọ̀rọ̀ tẹ̀ sọ ó wà absurd.
Ọmọ pé mi ni mo bí ọ. Ohun tí mo bá fẹ́ ni kó bá mi fẹ́.
Mami, eléyìí ò ṣe nǹkan tẹ́ gbọ́dọ̀ fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká kiri erase ẹ̀.
Mo ti fẹ́ already.
Tẹ́ bá fún yín, máa tó gbọ́ nǹkan tẹ́ bá fẹ́ máa rà fún yín. Eléyìí ẹ̀yọ́kùnrin list yín.
Ìyà ò jẹ mí tẹ́lẹ̀, ṣùgbọ́n èmi ni mo mọ ohun tí mo rí.
Ah, ẹ lè rí nǹkan kan, mami.
Mo rí. Mo rí.
Mami, ìrìkúri ni.
Mo rí.
Kò lè wà pa mi. Bóyá kí n bọ́ǹdù yín wá sílé mi ni kí kẹ́ máa gbé lọ́dọ̀ mi, àbí kí n wá kẹ́rù kí n wá jókòó tí yín sí Méjì ni.
Torí kíni? Gbélé ọkọ rẹ.
Wedding kò ṣeéṣe.
Yóò ṣe ṣe, ó ti ṣe é ṣe, ó ti ṣe é ṣe already.
Mami, èmi marriage counselor, kò possible.
Man counselor.
Etí wọn ló fẹ́ bá yín gbọ́ ẹ̀yìn ẹ̀gbẹ̀gbẹ̀ kọ́tẹ̀ sọ lẹ́nu mami.
Àìmọye.
Àìmọye kí ni?
Yẹ̀yẹ́ yẹ̀rì.
Yẹ̀yẹ́ yẹ̀rì, irú ẹgbẹ́ yín lọ lé ọkọ, kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀? Kò ṣeéṣe. Mami, we stay here.
We die here.
Èmi àti.
Bẹ́ẹ̀ ni.
Ó yá.
Rẹ́jú kí n rẹ́jú.
Together we dey. Ó yá.
Àìdè kánpé, àìdè kánpé, àìdè kánpé.
Ìfẹ́ òkú má gbà.
Ṣóòótọ́ ló mọ wọn àgbà mi ń gbà ọ́ lẹ̀ mi ṣe é lóore, àdánwò ló máa ń kó bẹ́ẹ̀ dà wọ́n fi tó kó mi sí báyìí.
Àdánwò wo mo wá kó bọ̀ o?
Àgbákò ni.
Àgbákò.
Bẹ́ẹ̀ ni, àgbákò.
Lọ́nà wo?
Àgbákò ló kó mi sí.
Ọ̀yá, mọ̀ ń gbọ́ o, àgbákò fòwò.
Bàbá, wọ́n ní kí lọ fẹ́ yà, ṣé tí bá fẹ́ yà máa tó lówó lọ́wọ́ ni?
Ẹ̀ẹ́, máa wo wèrè, wọ́n ní ọwọ́ ajá àkà ọlọ́jọ́ wọnú ṣé gbọ́dọ̀ mú àbáta. Farabalẹ̀ máa gbọ́dọ̀ tèmi o. Nígbà tí wọ́n sọ fún pé tó bá ti sọkọ ìyá gbóǹkan pé yóò dáa fún ọ, ọmọ kọ́lé ọmọ là pé wọ́n yóò dáa dákúrò wá ló burú jù mẹ́ wọnú ibi tá a wà yìí. Ìdún rè ojoojúmọ́ náà ń pa aáyán pàdó pèkúté ẹlẹ́sẹ̀ kan ibi tá a mọ̀ kù sí ni, àbí kì í ṣe bẹ́ẹ̀? Tó bá ti fẹ́ àtán nìsín, wọ́n fún wa lè máa san dúbúlẹ̀sì ibẹ̀ láàmú gbé pé a kò lẹ́ni tí ń fẹsẹ̀ ní káàkiri a ọ̀ lọ́wọ́ rẹ̀, wọ́n fún wa lọ́kọ̀ ọwọ́ àlòfẹ́ yàgbọ́n kan. Wo mi wò lọ́wọ́ ẹ̀rọ àtọwọ́ tipátipá ti kúkú bàbá sáà wo ọ̀fẹ́ yàgbọ́n kan ni mo sọ bẹ́ẹ̀ ni ọ̀fẹ́ yà ni o, bẹ́ẹ̀ ni yà lọ́fẹ̀ẹ́.
Dúró ná, ọ̀rẹ́ mi, dúró ná. Jọ, kí ni ọjọ́ orí mi tó máa ní kí n máa fẹ́ ìyàgbọ́n kan? Ṣé èmi lè fẹ́ ìyàgbọ́n kan at my age?
Éèjì ò sí wo éèjì kàlẹ́ndà lásán tó ń kàkàkùkà sórí bẹ́ẹ̀ pé ojú ara àyà ti dí àbí ó ti pẹ́ wò ó ìmọ̀ràn síbítù wọn bọ̀ ọjà ní ọ̀la fàràfà tóbi pé tọ́ ọ bá tì í bò ní fi tọkùn yóò mọ yọ̀ wọlé, yóò kàn mọ yọ̀ wọlé, yóò mọ yọ̀ wọlé lásán báyìí ni.
Mi ò lè fẹ́ ìyàgbọ́n kan, kò dìgbà tí bá fẹ́ ìyàgbọ́n kan kí tó lè lówó lọ́wọ́.
Wọ́n ló lè là pé ẹni tó ọba ti fẹ́ yàgbó nǹkan, wọ́n ló lè là. Wo mi, ọ̀ràn yẹn náà fẹ́ yàgbó nǹkan o, ta ní tàn èmi ò lè wá kúnnù sẹ̀ mọ́jẹ̀ ń dáràn ṣé mo ṣe fẹ́ yín sùn kọ̀ọ̀rọ̀ káàkiri lọ́dà. Nígbà tó ọba wá fẹ́ yàgbó nǹkan tán, tó bá dé tí mo bẹ̀rẹ̀ gara bíi sínkìn ọwọ́ àgbà lọ́mọ pé mo mẹ́rin dídín jẹ. Ọ̀rẹ́ mi, yàgbó nǹkan lọ́fẹ̀ẹ́ ọkọ yàgbó nǹkan kò sí ní tó burú jù ní pọ́pọ́lọpọ̀ yàgbó nǹkan, kí ló burú bẹ́ẹ̀? Ebá ń kó lẹ́wọ̀n tẹ́ bá ń ròde àbọ̀dọ̀ wà nkàrà àyíwó yakọ̀ bàbá tán. Wo mi, ẹ kú ìnáwó gbéyàwó, yàgbó nǹkan lọ́fẹ̀ẹ́.
Ọ̀rẹ́ mi, ṣé kí n má parọ́ tán ẹ̀? Orí ń ta ẹ́.
Wọ́n dé ta rẹ̀ sí lórí rẹ̀.
Orí ó ń ta ẹ́.
Agbára gàrí wọ́n yẹn lórí mo rò kọ́ ọmọ ìtàn.
Èmi kì í fẹ́ yàgbọ́n kan. Èmi kì í fẹ́ yàgbọ́n kan torí owó. Kì í fẹ́ yàgbọ́n kan.
Ṣé wọ́n wo?
Orí ó ń ta ẹ́.
O ti délé ọ̀la rẹ̀, yàgbó nǹkan lọ́fẹ̀ẹ́ o. Ọ̀yà kò sí wàhálà, èwo ló tún kù tó fẹ́ sọ? Èsì ọ̀rọ̀ wà lẹ́sàn tó sọ̀mọ̀ ń gbọ́, èwo ló kù?
Ṣọmọ kan, ṣé o lè wá máa lọ báyìí sìn?
Kí ló dé sáà ti jẹun ni?
Mo fẹ́ ronú ayé mi.
Ìrònú ò sí wo. Wo.
Mo fẹ́ ronú bí ilé ayé mi ṣe máa da. Tí wọ́n bá nírònú, ó yẹ kémi nírònú. Mo fẹ́ ronú bí ilé ayé mi ṣe máa da. Wá máa lọ báyìí sìn.
Ta ló sọ fún ẹ? Ìwọ tá pòrònú rẹ ti jò ń gbọdọ̀ tí ń ronú ẹ bẹ́ẹ̀ wàá máa gbọ́dùn àyèwò níbẹ̀ fún dùn. Ọkọ ìyàgbó nǹkan jẹ́rọ ìyá Kàsímù wà lọ gbẹ̀gùn méjì òrí. Ọkọ ìyàgbó nǹkan ó kàn sí baramu díẹ̀ náà ló fi ga jù wọn lọ bí i fíìtì kan sí fíìtì kan àtàbọ̀. Ọkọ ìyàgbó nǹkan rẹ́rìn, ọkọ màmá, ọkọ màmá ó mú mú màmá. Ọkọ ìyàgbó nǹkan díẹ̀ náà ló fi ga jù ra yín lọ. Ọjọ́ mọ́tò ojú oorun dójú ikú.
Èè lajú ẹ, èè tètè là.
Ayọ̀ ayé mi ò ní n ó dẹ̀ bá lọ ní.
Nítorí ọmọ fi ń gbá mi nu àgbà odidi adúrọ́gbà ọ̀gbà ó ti fẹ́ẹ̀ gbá tèmi ta. Kọ́ ọ bá wà lórí ìjókòó tó máa rọ, kọ́ ọ wà lórí ìrìn ó tó máa lọ sẹ́ẹ̀tì àwọn kàsálí alọ́. Lórí ìrìn báyìí ọmọ ń lọ bí ejò ọ̀gbà ni. O tún wá ṣé mo parọ́ fún ọ, ọ ti gbá mi. Èèyàn dídí adúrọ́gbà ọ̀gbà ni ọ. Mo mọ̀ fọ́ fún ọ pa o.
Ó fọ́ fún mi, ṣùgbọ́n wà á máa gbé mi wá bí pé òun gbé mi pamọ́. Èwo ní ká máa pàdé nírú irú ibi báyìí? Ṣé inú ẹ̀ ò dùn sí mi ni? Ṣé òun gbé mi pamọ́ ni?
Ta ni ń gbé ọ pamọ́? Irú kí ló perúkọ inú ibi tá a wà yìí ná?
Inú igbó ni.
Yóò kúkú pè ní gbóòórùn mọ́lẹ̀. Sẹ́nu igbó níbi tá a wà yìí? Sáìtì ó ń sáìtì ẹni ò ní wà ń lo ìbò. Ọmọ iye tí wọ́n ra bí. Kémọ̀ sábà ń dán place. Torí ìfẹ́ gan inú igbó nífẹ̀ẹ́ ti bẹ̀rẹ̀. Àwọn Ádámù àtẹ́fà tí wọ́n jẹ́ ápù tán fi kórè ibú bá wa. Dákun, ṣé kìí ṣe inú igbó wọn ti hẹ́ ápù ni?
Inú garden.
Àwọn òbí wa tó jẹ́ pé wọ́n máa ń sọ pé pàdé mi lọ́jọ́ ọ̀rọ̀ tóòrùn bá kàtàrí, pàdé mi lọ́jọ́ ọ̀rọ̀ tóòrùn bá kàtàrí, kìí ṣe inú igbó náà tí wọ́n sọ pé já pàdé lábẹ́ igi òrombó.
Ṣé pé nítorí onífẹ̀ẹ́ mi náà ló ṣe ń gbé mi wá sínú
Ìfẹ́ gbayì débi wípé, ìfẹ́ gbayì débi pé wọ́n compose odidi track orin ẹyọ kan fún un. Gbogbo ìfẹ́ tó máa ń ṣe lábẹ́ igi òrombó àbí ibi tó máa ń ṣe níbi tó ti nígi náà máa ń kọ lábẹ́ igi òrombó.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé onífẹ̀ẹ́ mi, ó ṣe kúkú fẹ́ mi délé.
Ẹ mọ gbẹ, ẹ mọ wẹni àgbéyàwó bọ̀ wá gbà, ó gbọ́dọ̀ mọ garun. Ojú ní nǹkan owó tí ń sọnù tíbi tó bá pẹ́ tó bá yá wọn ọ̀nà náà ni. Èmi tiẹ̀ ní kó orí mi lónìí torí mo ní ìdí sísan kan tí mo fẹ́ gbé ọ débẹ̀ ni. Ẹ̀yìn wọ́n ti fi owó kún owó oṣù mi ń bisẹ́. Ó wá wù mí kí n máa bọ̀ fowó díẹ̀ díẹ̀ kó owó ilé rẹ̀ lọ́dọọdún.
Oh, ìdí tí mo ṣe nífẹ̀ẹ́ náà lélẹ̀.
Oh my God.
Ṣé o mọ̀ pé ìwọ lolólùfẹ́ mi?
Gidi.
Ẹni bí ọkàn mi. Ẹni tọkàn mi yàn. Ìwọ náà nìkan mo kúkú nífẹ̀ẹ́.
Sórí bó ṣe máa ń sọ pé ọkàn mi yàn, ẹni ọkàn mi yàn tó máa ń pè mí o. Gbogbo ìgbà kò sígbà tó sọ pé ẹni ọkàn mi yàn tèmi ò ní ràn ní tí mi ò ní rántí Ọ̀rúnmìlà.
Ọ̀rúnmìlà. Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ?
It has a lot to do with love aspect. See, there's plenty fish in the water, but they are the fish that I adore. Ìwọ ni ẹja tó wù mí kí n fi ṣe barbecue. Dákun gbà fún mi jẹ́ n rí ọgán mú. Ẹja mi o.
Mi lè jọ. Káì.
Káì. Ó tún sọ best thing tí mo like. Káì.
Oh, káì, mi ò like it.
Wo, to crown it all, dákun tó lè sán mi jẹ.
Ah ah, níta gbangba.
Ẹ ah, ìtàlẹ̀ yẹn tí wọ́n sára yẹn títí wọ́n ní glamour. Tó bá ti dológun pa tí ń sọ ní interior lásìkò tí bímọ fún mi. So tí ń sábẹ́ àmọ́.
Kọjá.
Fẹ́ wọ́n yẹn lẹ̀. Exterior ni story love ti bẹ̀rẹ̀. Ìtàn ìfẹ́ gangan gangan ìta náà ti bẹ̀rẹ̀.
Ṣé tí n bá ṣe ẹ̀jẹ̀ ṣe bó sọ pé wọ́n ti fowó kún owó oṣù ẹ̀, ṣé wàá dẹ̀ fowó kún owó ilé mi?
Mo ti sọ tẹ́lẹ̀.
Pé wàá fowó kún owó ilé mi.
Torí o ti lù táwa bá ti lù sẹ́yìn, ó ti dàfí ẹ̀yìn tẹ́gùn fi sọ.
Olólùfẹ́ mi.
Dákun sóò lè sábẹ́ sẹ́yìn sẹ́yìn.
Tó o bá sàn jẹ́ olórí ibú ni ọ́. Ṣé wọ́n tó olóòsàn ìsànjọ́ fún mi lélẹ́yìí? Sọ wípé olórí ibú ni ọ́.
Kí ló tún rí?
Sọ wípé olórí ibú ni ọ́.
Kí ló tún rí?
So torí kíní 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 bara pẹ́lí bí ṣáwá yìí. Ẹ bó ṣe rí.
Ẹ̀gbọ́n ó yẹ má fún bẹ́ẹ̀ ni ẹlẹ́ni ṣe rí.
Kíní pẹlẹbẹ ṣáwá yìí. Kó sí lọ kókó rí ibú lọ. Àwọn onírìn òṣì lẹ́sẹ̀, àwọn oníranù.
Ẹ̀yin òbẹ́ bí ọ̀rọ̀ tí kò bá ó ti kó lọ́wọ́. Èwo ni sanjọ́ sanjọ́ tó ń pè? Ṣé mo sọ fún ọ pé ní sanjọ́ ni? Ó sì ń larúkọ mọ́ mi lórí, ó sì ń larúkọ mọ́ mi lórí. Ṣé wọ́n sọ fún ọ pé respect is reciprocal? Ìyàwó alálùbáríkà máa ń pọkọ lé ni. Ó tẹ̀lé fi bọ̀dá sanjọ́ àbí dádì wá sí.
Dé gbogbo ẹnu burúkú ẹ̀dákẹ́jàre, ẹ máa gbọ́ bó ṣe ń sọ̀rọ̀. O sì promise mi pé ó máa sanjọ́ fún mi. Dákun, ṣé n tó máa fi sanjọ́ fún mi lélẹ́yìí?
Ẹ sọ wá sọ fún ọ pé ìyìn sanjọ́ fún ọ ni. Ṣé ọ ti gba ọmọ kan lára mi sórí yìí kọkùnrin tó fúnyàn lóyún kó tó bímọ ni? Ṣé ọyìn ti sanjọ́ fún ọ báyìí? Wo àwọn bàbá wa gan wọn ò lè mọ jàmàlà lójoojúmọ́ o. Mo lè jẹ́ lẹ́nìí kó di lọ́la kí n jẹ jollof rice. Ṣé wọn nìkan ní ìmọ̀ lùlù rẹ̀ ń gbogbo gbà tí ó fẹ́ kó sú mi ni? Ṣé ó dìgbà tó bá tó sú mi kí n tó máa fara ní ọ? Ṣé mo fọ́n bọ́dí ìtì rí?
Ẹ wá gbà mí, dúró, ṣó ṣe pé ṣìnà fún ẹni? Dákun, kí ló tún wá kiri ganan? Kí ló wá kiri ganan? Ọwọ́ mi látòkè délẹ̀ nù. Wọ́n mọ̀ náà. Ìwọ náà mọ̀ pọ̀ mọ́kun síbẹ̀, kí ló tún wá kiri? Lórí ibu ni ọ ni.
Ọmọkùnrin bẹ́ẹ̀ kí ni? Nígbà tó ń kílèmù pé olómi lára mùgbẹ́ mùgbẹ́, ṣé èyí náà gbẹ kò ga sọ́ọ̀gá tó ni?
Ẹ ṣé òun àmà fi mí wé yẹn ni.
Nítorí ẹ̀ mo ṣe fi yín láyé ọ̀tọ̀ọ̀tọ̀.
Ó lè fi wá wéra wa rárá, ó yàtọ̀ síra wọn. Ó yàtọ̀.
Àìwá fi yín wéra yín, ṣé n ti sá fún ọ tó di? Ṣé kò yẹ kí wọ́n máa wà nílé kó wọ́n máa wà nínú gbọ́ta tí ń ṣe lọ́ọ̀fù yìí ni? Àbí wo dẹni tẹ́ ń mímì sí gbogbo ẹ̀ pọ̀?
Nígbà tí wọ́n máa kúrò lè ṣé ibi tó sọ fún mi pé òun lọ, ṣé ibi tó sọ fún mi pé òun bọ̀ lélẹ̀.
Ẹ wo, ìwọ ni kò fira ẹ lọ́kàn balẹ̀, arábìnrin. Ìwọ ni fira ṣé ìdí tó fi máa fẹ́ tú fóònù mi wò káàkiri?
Wọ́n fóònù tí mo ṣe máa ń tún fóònù ẹ kiri nìyẹn. Mi ò mọ̀ pé mo fẹ́ràn ẹ, mi ò lè fi ẹ ṣeré. Mo fẹ́ràn mi ò lè fi ẹ ṣeré.
Sórí tí wọ́n rí lára mi tó fi fẹ́ràn mi tó fi lè fi mí sí é, àwọn tí tó ń rí lára mi pọ̀. Ẹ sanwó kẹlòmíì náà jẹun, ẹ jẹ́ káwọn ẹlòmíì ò tap current lára mi.
Dúró, dákun dákun, nígbà tó fẹ́ fẹ́ mi gbà yẹn, ṣe àdéhùn tó ṣe fún mi gbà yẹn lélẹ̀?
Àwọn bàbá wa náà bíi tí àwọn ìyá wa. Èwo ni mo ti ń lọ́ǹgì ẹ̀jọ̀ ọ̀rọ̀ intro tó yẹ kó ṣe ní sókè ọmọọ̀rọ̀ ń lọ.
Pẹ̀lú gbogbo oríṣiríṣi eré tí mo máa ṣe fún ẹ.
Ọ̀gbẹ́ni.
Nínú ilé. Ó níta lọ́rùn jà, dákun, kó sì lọ, dákun, kó sì lọ.
Sinani ẹ.
Dákun, fi mí lè jẹ. Kó sì lọ, bó ṣe máa mú mi náà ni, bí ó ti máa mú mi náà ni. Fi lọ́jọ́, fi lọ́jọ́, fi lọ́jọ́.
Ẹ lọ fọkàn sí sí.
Ìyá, ẹ fira yín lọ́kàn balẹ̀. Ṣé ẹ rí ilé ọ̀rẹ́ mi báyìí bẹ̀lẹ́ ẹ̀ máa gbé? Ẹ má jẹ́ ń pa irọ́ fún yín. Ẹ ti ríbi tẹ́ ẹsẹ̀ rù yín ká o. Ẹ̀yin tẹ́ ẹ ti lọ́kọ bí ẹlẹ́dàá yín, kò sí nǹkan kan tí ó di lọ́nà bẹ́ẹ̀ ní ṣègbéyàwó mọ́. Ẹ tú dànù o, ẹ mọ́kàn kún bẹ́ẹ̀ pàápàá, ẹ ti dìyàwó.
Inú mi tiẹ̀ ń dùn pé irú yín ló wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ mi. Ọlọ́run ó tún ti iná ṣe. Kọ́kàn mi balẹ̀ náà ní kárí ṣe, kárí ṣe.
Màmá, ṣé ẹ lọ́jọ́ ìgbéyàwó yóò lárinrin? Ẹni tó bá wá bí láti inú obìnrin àbí wọn fọbẹ gbẹ̀bí inú rẹ̀, tó bá lọ́jọ́ ìyàwó òun ò ní ṣe ká dáa fún ni.
Kò ní dáa fún ẹ, gbogbo ètò mi kò ní dáa fún ẹ, gbogbo oṣù tó sọ látàwọn.
Kí ló dé, ìyá tí wọ́n Kí ló ṣẹlẹ̀?
Mo jẹ́ bẹ́ẹ̀ lẹ́gùn ni, kò ní yẹ kò ní dáa fún ẹ.
Kò ní yẹ yín náà.
So ìwọ ní wọn lára àwọn tó kù kọ ìbànújẹ́ fún wa mi pé kọ́ lọ lé ọkọ. You must be mad.
Ìwọ tó ti máa jù.
You are very crazy.
Sáré sọ bẹ́ẹ̀, ẹ dákun ìyá mọ̀ bùsùn Ọlọ́run o, mo lè sí tó kúnlẹ́kùn náà bí kúlò onídùn. Kí ló tó wá kó sáyẹn sára? Ebi wọn náà mọ̀ wá jẹ́ ìyàrún ni àbí èèwà ṣe bẹ́ẹ̀? Ọwọ́ afẹ́ bí orí ọká, ọwọ́ àjẹjẹkújẹ tán, ọwọ́ àkósìsì kùn ikùn rẹ̀, ọwọ́ àkún, ọwọ́ àwọn sá dáadáa, àbí ṣe bẹ́ẹ̀? Ó rèé o, ẹ wò dí rẹ o, bí ẹrù òkìrìkà ibi tí wọ́n ń gbẹ̀rù lọ gangan ní ìgbà mi tó fẹ́ ṣe dé. Ọwọ́ afẹ́ jẹun. Ìyá, ẹ wò, ẹ má fáwọn olóúnjẹ ìyá yìí.
Ìdí ìyá alájà ẹlẹ́rù òkìrìkà ò ní sóríire pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí. Ò ní kú síbi táṣọ ẹwà ìwọ pẹlẹbẹ òṣìṣẹ́ bí jẹ wèrè.
Àwọn olùsẹ́gbẹ̀ fún ẹ̀ẹ́dẹ̀ sọ́ọ̀mọ tí ń jẹ́ sokoduro nígbó nígbó báyìí làgbóhùn sokoduro ọ̀rẹ́ mi gẹ́gẹ́ síbi lọ láàrin.
Ó máa rìn lọ ní.
Sọ́ọ̀mọ wo orí kúkú níbẹ̀ lábẹ́ ọkọ̀.
Ó ti yé mi, ó múra wá ni.
Ọ̀fẹ́ Ayé òrí díẹ̀.
You are crazy. Ayé rí bàbá ẹ̀.
Ayé rí díẹ̀.
Ayé rí ìyá Ó ní kú o.
Ayé sí fúrọ̀ rẹ̀. Ẹ wo fúrọ̀ rẹ̀
Mo mọ̀ pé mo nílé wọn bí ni mo ṣe múra wá. Fúrọ̀ yálà yẹ nìyẹn ta. Olórí Ó ní kú rẹ̀.
Onífúrọ̀ òsì. Ẹ wo kí ló ṣe?
Mami, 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 wait. Who is this idiot?
Ẹni sùúrù, ṣé ọmọ yín ni?
Ọmọ mi ni.
Àná dáadáa.
Ó ní kú síbi tó ṣe wà.
Àná dáadáa Wa.
Wọ́n ò ní kú rẹ̀. Ó ní kú rẹ̀.
Ó kéwu lọ́wọ́ ní ikú wọlé. Ẹ má bínú yà wá.
Wà á kéwú lọ́ọ́ ní kú wọlé, olórí burúkú ni ẹ. Olórin òṣì.
Àná dáadáa.
Ẹ wo mami.
Ká má parọ́, ẹ dáa bí fíìmù àwọn òsàmù mi, eré àrè ìlú, ẹ bẹ sẹ́ ńlá tán fà á lẹ́yìn ńlá tán fà á ẹ ìyá wa dáa. Ẹ wo, ẹ kú ewu ọmọ ọlọ́wọ́ bá yín wò wọ́n. Ẹ wò sẹ́, ẹ jẹ́ ẹ̀yin ọmọ bímọ fún wa. Ìyá yín ọ̀fọ̀ nínú yóò mọ bímọ wẹ́rẹ́ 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 fóbìnrin wẹ́rẹ́ wẹ́rẹ́ lọmọ èké bímọ. Bí ìyá yín bá sì dàgbà, tí wọ́n bá da wàhálẹ̀ sẹ́wọ̀n pé ẹ̀yin òrè ẹ máa kọ́ ọmọ, ẹ máa kọ́ ọmọ, ẹ kàn rọmọ kún kọ́ ọmọ yín ni. Ẹ wò á, ọmọ dáadáa lẹ bí ewu bí ẹ ṣe wá rí, àfi bí ẹrù fàkì ní ẹ wá dúró gbọ̀ngbọ̀n.
Mami, olórí burúkú lélẹ́yìí o. Nbọlẹ̀ tí rí lè tí ò jẹun tó jẹun tí ò jẹun kánú yìí?
Rọ́mọkẹ́, ní sùúrù.
Níbo lẹ ti rí lè tó jẹun tó fọwọ́ nù lára?
Rẹ̀ mọ̀ lọ́mọ rí fìn. Ọkọ ọkọ yé èèyàn, ọkọ ọkọ èèyàn ni. Ó yẹ kó o kúnlẹ̀ pé tọ̀ ẹsẹ̀ ń tẹ́ ẹ kú ìtọ́jú mi ò tó ní jẹ́ yàrá ojú lé. Ṣé bí yàrá ẹsẹ̀ wà yìí ó ti fọ́rẹ̀ mi. Ẹ wá jẹ́ ìsàlàyé fún yín. Ṣé gbogbo sálẹ́sà yá yín tó ti dógùn, bàbá yín ti kúkú yà tí kú lọ́rùn. Wọ́n bàbá yín fọwọ́ jẹ́nu rẹ̀.
Bàbá rẹ̀ kúkú yà tí ó kú lọ́rùn.
Wọ́n gbogbo sálẹ́sà rẹ̀ yọ wà mọ́ kán ṣoṣooṣo gbogbo abẹ́ ìyá yín àtọ́mú gbẹ̀ lámùrọ̀ síbítù. Wọ́n wà bá yín ṣe gbogbo ẹ̀, wọ́n panẹ́bìtì ẹ̀yin kò ní dọ́yà yín gan mọ̀, ìyá yóò tún yọ̀ǹgì ju yín lọ. Ìyá ẹ rí ibi sẹ́rù yín ká. Òsì lọ́kọ̀ bí ọmọ ìyá orí bí gbẹ́rì. Àná mi sẹ́dì mi ń gbọ́n. Ẹ wo, wọ́n tún mọ́ rí. Àná mi. Aya mi, aya dáadáa. Ṣe ṣe o.
Ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè, ẹ ti ya wèrè. Mami.
Rọ́mọkẹ́.
Mami.
Rọ́mọkẹ́, ó yẹ kó o ní sùúrù.
Where did you see this madman? Mami, níbo lẹ ti rí wèrè? Mo mọ̀ pé nǹkan báyìí máa ṣẹlẹ̀ ni mo ṣe yọ wá sílé yín.
Àwọn ẹbí ọkọ mi nù. Ẹ máa gbọ́ o. Pé ọmọ rẹ̀ gbóná mọ́ àwọn èèyàn ọkọ, tí ẹ̀jẹ̀ ń rí léwọ̀ kí n sì débẹ̀.
Kí n wá débẹ̀, kí n wọ́n pé ìyàwó wọlé lónìí, ọkẹ́rù lọ́la. Sọmọ pé kì í ṣe ohun tó dáa.
Ẹ gbà mí lọ́wọ́ mami, kí ló ṣẹlẹ̀? What is happening? Mami, mo ti fura pé nǹkan báyìí lè máa ṣẹlẹ̀ ni mo ṣe yọ wá sílé yín. Mo fura pé àwọn kan lè máa kọ́rọ̀ sí yín létí ni mo ṣe yọ wá sílé yín. Mo ti wà lẹ́nu ọ̀nà látàrọ, gbogbo nǹkan tó sọ ni mo ń gbọ́. Torí irú wọn mo ṣe wò pé ó lè le tó tó yẹn ni mo ṣe wọ nǹkan tí mo wọ̀ yìí. Títí tọ́rọ̀ gbéyàwó màá fi tán, leggings yóò ní kó lára Ah, mami, títí tọ́rọ̀ gbéyàwó màá fi tán, leggings yóò ní kó lára mi.
Ṣọlá fẹ́ bọ́ṣọ lọ́rùn tó.
Màmá bá ikú, màmá bá ikú. Ṣẹlẹ̀ nígbọ́n ni èmi náà nígbà. Ẹ níwọ̀n kú fún mi lódìdí mi níwọ̀n láàbọ̀ fún yín, mami. Mi nígbà.
Ṣé ló wá ńlá?
Bẹ́ẹ̀ ni mo sọ, màá làágùn jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Ẹ fẹ́ dojú ti bẹ́ẹ̀ fẹ́ bojú mi jẹ́ ni? Ṣé fẹ́ bojú mi jẹ́ ni, mami?
Lórí pé mo lọ́kọ.
Ah!
Lórí pé mo lọ́kọ.
Ẹ gbà mí, mami, kí lè sọ yìí?
Ọlọ́run yẹn olólùfẹ́ tèmi fún mi. Kò sẹ́ni ó lè gbà lọ́wọ́ mi, kò sẹ́ni tí gbà káńbó lówó ọmú o. Mo ti ní, mo ti ní iná.
Ok, kò sí wàhálà, èmi náà múra lẹ́ẹ̀dì yìí ni. Mo ti yé mi báyìí, ó ti yé mi báyìí.
Ọmọ pé
Àwàdà ní ká pé yàbí kí n la.
Àti kékeré náà ti wo àkọsẹ̀jayé ẹ̀ tán ti rí pé arúgbó ló máa fẹ́, àti pé kíyà àti bàbá wa tó jáde láyé náà ti ń tẹnumọ́ pé arúgbó báyìí ló gbọ́dọ̀ fẹ́. Ṣó gbọ́ mi báyìí?
Ọ̀rọ̀ lẹ yóò níbo ló
Àǹtí mi, ewo lẹ́yìn kan tún sọ? Kémi fẹ́ àgbàlagbà yẹn, kí n fẹ́ ìyàgbọ́n kọ́, kò jọ. Àǹtí mi, mi ò lè fẹ́ ìyàgbọ́n kọ́, kò possible.
Dágbàdà ewu lọ́kọ̀ọ́lá sọ́dọ̀ kọ́ ẹ̀ kó o kọ́la òmùra kankan kò lè fẹ́ àgbo nǹkan, kò bọ̀ síbu. Tọ́lá sọ bẹ́ẹ̀ wá ń pàǹtí ẹ̀ pàǹtí ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ̀ náà ló ń de. Tọ́lá sọ bẹ́ẹ̀ fún ọ. Wọ́n ní tó bá ti fẹ́ àgbo nǹkan wò mí wò kọ́là ó sòrí rẹ, ọjọ́ iwájú rí ọ̀dà ọ̀sánfààní. Wọ́n ní ṣùgbọ́n tó bá fẹ́ àgbo nǹkan, wọ́n á tún fi wọ́n ní sẹ̀mí kó lọ fún lọ pàpé ikú ní yọ kì í sí wọ́n fẹ́ kú.
Ha! Ọlọ́run tiẹ̀ ní jó kú, ò tiẹ̀ ní kú wá ṣọ́ọ̀tì ẹ̀ bá mi ṣépè fún ẹ ni.
Wọ́n ń ṣe ẹ̀ fúra ni.
Ẹ ṣó fẹ́ ká kú sínú iṣẹ́ àtìyá yìí ni? Ó rí pé iṣẹ́ àtìyá yìí ló pa bàbá wa àti màmá wa kan tó jáde láyé.
Wọ́n sì níran mẹ́ta ìtòsí. Èwo ló wọ́n fẹ́ jẹ́ lẹ́gà òsìsì?
Wọ́n ní ó wá jẹ sàárà, ó ní ọjọ́ wọnú. Jọ ewé epo àbí owó àkàrà náà bí ẹ. Ìyá gbókàn yẹn ló máa fẹ́ o. Àtúgbọ́ wọn ní ìyá gbókàn wọn láwọn gbogbo àwọn ọmọ ẹ̀ báyìí ló wà òkè. Wọ́n ní ìyá òun gan tó bá fẹ́ báyìí owó ti dé nìyẹn.
Ẹ wo àǹtí mi, má dara yín láàmú. Ìyá ti fọ́, ìyá ti yó, ìyá ti ń gbọ́fẹ̀ẹ́ mu, ìyá ti ń láfẹ̀ẹ́, ìyá ti ń gbọ́fẹ̀ẹ́. Wò ó, tí bá lọ sọ èyí ni ọkọ mi dà we my love, my love, my love, give my love to me. Ìyá gbogbo èbò, ìyá àti òtún gbé èbò àti bí ojú wọn ṣe rí máa ń bèrè àti wọ́n gbé èbò burúkú burúkú. Ìfẹ́ ti fẹ́ pamọ́ sí wa yìí. Àǹtí mi, pàṣẹ ìgbéyàwó ló kù o, ẹ má dáwọ́ lélẹ́ lóhùn o.
Wo jẹ́ n sọ fún ẹ, gbogbo jíjẹ mímu lọ́jọ́ yẹn báyìí, dáadáa mi, dáadáa mi, èmi ni màá ṣètò gbogbo ẹ̀.
Kò sí wàhálà, fi ọkàn balẹ̀.
Àǹtí mi, tẹ bá fẹ́ gbọ́ téèyàn, tèmi ni kẹ́ gbọ́.
Mo ń gbọ́.
Àǹtí wa ni ṣé mi ṣé èèyàn ni ṣẹ́ràn lèmi ni.
Àǹtí mi, tẹ bá fẹ́ gbọ́ téèyàn gidi, èmi ni kẹ́ gbọ́. Mi ò lè fẹ́ ìyá arúgbó.
Wo àgbàlagbà kọ́.
Ó máa fẹ́.
Mi ò lè fẹ́ ìyá gbọ́nkán yẹn, àǹtí mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ dẹ̀ ní láti gbọ́ mi.
Kí ló tó wá sàǹtí ẹ̀dá ń tẹ̀mù tó múra kankan láìsí Nàìjíríà pẹ̀lẹ́ Nàìjíríà? Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, sí á ní ọmọ àrìn kí lórí àǹtí rẹ ni. Wo mi, àǹtí Efraim lọ́kàn balẹ̀ o, bó ṣe wà ìdíwò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n kan ó ń ṣeré pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Ẹ wo, ẹ bọ́ gbòòrò ayé ẹ náà sẹ̀, ẹ pa àwọn ọ̀rẹ́ yín bus stop by bus stop, ẹ dágbére fún àwọn tẹ́jọ́ ń ta yẹn ríngì, wọ́n mọ̀ pé tọ̀ yodoyodo gan bẹ́ńlẹ̀ bàjẹ́ bàjẹ́. Ẹ ti gbá àǹtí mi, kò sí pírọ́blẹ́mù, kò sì yàwó lókùn sí tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ẹ má dáhùn bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ kú nù sẹ̀.
Ok, tá bá ti wá ní pé a fẹ́ ṣe ìyàwó, ta ló máa sọ àwọn méjèèjì pọ̀?
Àbẹ́ ẹ̀ mọ́ gbó pònù wo fàgbọ́nlẹ̀ fún nǹkan bí wọ́n ṣe so yín pọ̀, ìwọ fìyún lẹ́fọ̀ náà. Àǹtí mi, jíjẹ mímu ẹjọ́ bọ́ rọrùn.
Gbogbo ẹ̀ pátá ni màá gbé. Ọwá ní o ò fẹ́ ta ni.
Ọkọ ìyá gbóǹkan.
Máa ṣe yẹ, máa sọ pé èmi rèé.
Ọkọ ìyá gbóǹkan. Máa rọ.
Máa sọ pé èmi rèé.
Olóríire ọ̀rẹ́ mi.
Lọ fó sì mọ́ kó lọ tọ́jú ayé ẹ̀.
Ọkọ ìyàwó ni.
Ọkọ ya gbó nǹkan lẹ́ o, ọkọ arúgbó.
Ọkọ ya gbó ọkọ arúgbó.
Ìfẹ́ àwa, ìfẹ́ olóyin ni.
Ìfẹ́ wa o, ìfẹ́ olóyin ni o.
Ọkọ ya gbó nǹkan lẹ́ o, ọkọ arúgbó. Takíní takéjì yọ̀ǹgọ̀ ríbitì, ẹ̀wà lájẹsùn. Ẹ ò mẹ́wàá ló ń já jẹ. Lówe lówe là ń lùlù wa. Ṣé ẹ gbọ́ òwe lówe ni? Òwe lówe là ń lùlù wa gídígbò. Ṣé ẹ fúnra? Ìkan náà mọ́wọ́ nkókó mọ́. Ọlọ́gbà máa jọ mọ́ra sí máa mọ̀ ọ́n ṣe é dẹ̀rí. Irun orí wo nkókó mọ́. Ìfẹ́ àwádò ṣùmàrè ayé wa
Jájá, kí ni kí ni kí ni nǹkan náà?
Ọkọ ya gbó
Kí ni nǹkan náà?
Ìfẹ́ àwa.
Ah, kọ́rọ̀ mọ́ ti ṣe bí ọ̀rọ̀ láàrin mi àti ẹ̀ báyìí, ó sì mọ̀ fi orí bẹ́ẹ̀dì jẹ mí.
Èmi
Mi ò sí fún gbogbo yẹn mọ́ o. Kò sáyè gbogbo yẹn mọ́ rárá.
Mo mọ̀ pé mo ti ṣe ọ́, dáríjì mi, dákun dákun, bó ti jẹ́ kan àbí kínkínní, dákun.
Wo àtijọ́ ó ti sọ, ìwọ ló dẹ̀ là, ìwọ ló là dáadáa.
Kí mo bomi là.
O ní kí oníkálukú dúró lórí right ẹ̀. Dákun, dúró lórí right ẹ̀ o.
Má dàpọ̀ Má dàpọ̀ mọ́ra, má pariwo.
Ìfẹ́ wàhálà o.
Ah, má dàpọ̀ mọ́ra àwọn sórí ọ̀rọ̀ right lórí bẹ́ẹ̀dì ni, sórí bẹ́ẹ̀dì kọ́ lọ́kọ̀ àjà ọtí ń ríra wọn fún ni. Normal normal, téèyàn bá kó lórí bẹ́ẹ̀dì, ṣé kọ̀ ẹ́ kó yà ọmọ pọ́nyàn lé ni? Ọmọ Kẹ́mi èṣù ní gbé lórí bẹ́ẹ̀dì láàrin ọkọ àti àwọn ni. Ah, ìyá ìdí àdàkùn.
Ìwọ náà- Ó ṣì lọ- Ìwọ náà dà tán.
Ìyá ìdí ah, kí ni sọ rọra máa pariwo kó sì lọ lórí ọkọ rẹ.
Mi ìfẹ́ wàhálà o. Mi ìfẹ́ wàhálà o.
Owó fẹ́ wàhálà ló ń pariwo báyìí. Ah, window wa kọ́ ló ó súnmọ́ window àwọn bàbá kàmọ́ yìí.
Dúró lórí right ẹ̀.
Window wa sì tún súnmọ́ ẹ̀yìn ọ̀dọ̀ àwọn òsèǹni. Nígbà tí yóò sẹ́ni àti ìyá kàmọ́ bá ti gbọ́ pé mi àti ẹjọ́ ń jà lórí bẹ́ẹ̀dì, nígbà wo la ní padà bí never boys èwo ní wèrè báyìí náà.
Gbogbo tó ń sọ yẹn, story ni gbogbo tó ń sọ yẹn, kò kàn mí rárá. Láti wo dúró lórí ìdí àtàbí yẹn, jẹ́ ká dúró lórí ẹ̀ jẹ́jẹ́.
Ṣé dáadáa tá à ń ṣe yìí náà?
Lórí yẹn mi ò ṣe anything mọ́, kò sáyè rádaràda mọ́. Sórí kíní mi yìí, mo ti di pa.
Ó di kíni pa?
Mo ti di pa.
Wọn bí ọ rí.
Kò sí fún ẹ mọ́ rárá.
Kí ló wá ń ṣe nínú ilé mi tó bá ti di pa?
Àwọn olórí ibú tó ń kó kiri lọ máa bá wọn sùn sórí ibú.
Òru làwà, ìyá ìdíà.
Tó wọn máa ṣe kiri.
Ọwọ́ ti pa, ẹsẹ̀ ti pa, jẹ́ ń dé.
Ráyè rádaràda.
Ìyá ìdíà.
Kò sáyè rárá.
Ọ̀dà, mo gbà pé mi àti ẹjọ́ ń jà.
Di pa.
Ọ̀yá, jẹ́ ń sọ, mo gbà pé mi àti ẹjọ́ láwọ̀. Tó bá ní dáríjì mi, mọ́ dáríjì mi láéláé rẹ̀, àmọ́ bó tiẹ̀ jẹ́ kan kan pé ìyá ìdíà, dákun.
Ẹ̀ẹ̀kan ṣo tó sọ yẹn gan, story ni gbogbo yẹn. Story campaign after election ló ń sọ yẹn. Ṣó ti gbọ́? Campaign after election, kò sáyè mọ́.
Ìyá ìdíà.
Kò sí, kò sáyè mọ́.
Tí ìbá ẹbí ẹ kúkú kọ sórí tí ń fọ́n páwà nù lé yìí, this lover ni. Nítorí pé nígbà tó pé téèyàn bá rásù ìyàwó léèyàn, tẹ́ bá lọ fẹjọ́ sùn, ẹ̀yìn lè lọ tú gbogbo àṣírí olúwẹ̀ tó ti dé láti 10 years ago ni. Èmi yóò ti grap ẹ̀ tá lọ́ra yé wèrè.
Dákun bàbá di adé, dákun, ṣó wọ́n fi kinní sí ẹ ni? N tó mọ ṣe náà nù tí bí náà ni. Ẹ tó bá fẹ́ ṣe, ara rẹ̀ ó mọ gbọ̀n, yóò mọ, ó mọ ṣe gbigbigbigbigbì. Ìgbà yẹn ló mọ bẹ̀bẹ̀ orí ibú, mọ bẹ̀bẹ̀ òsìkì, kò sáyè.
Ìyá ìdíà, ọ̀rọ̀ tó alájọbí mọ́ mi là. Ìyá ìdíà, ìyá ìdíà, ọ̀rọ̀ tó alájọbí.
Ẹnu ẹ ó gbẹ lálẹ́ yìí.
Ṣé yóò pè rẹ̀ kí n grap ẹ̀ báwọn? Ìyá ìdíà.
Nígbà tí nǹkan ò sí ọ.
Ní tí ó bá ṣẹlẹ̀ ní ó ṣẹlẹ̀, ìyá ìdíà ń grap ẹ̀.
Nígbà tí nǹkan ò sí ọ.
Wọ́n jẹ́ mẹ́jọ mi dẹ́dẹ́ dẹ́dẹ́ kọ́.
Ẹ bàbá ìjà ìṣe o, mo ní ìṣe o, ìṣe o.
Má pariwo. Ìyá ìdíà, má pariwo.
Ìṣe.
Ìyá ìdíà, má pariwo.
Ìṣe,
Kí ni ṣe ọ́? Gbogbo ìṣe ìṣe tàbí.
Dákun fi.
Àtọ́jọ́ àrèrè padà kò yí bàbá Màgánà ẹ máa ṣàṣẹ. Bọ́jọ́ bá ń rọ̀, ẹyẹ oko kí dùn gbogbo ẹyẹ oko wọ́n máa pa kẹ́ni kése.
Àṣẹ.
Ìgbéyàwó yóò ní bàjẹ́ o. Kò sì ní pínyìnkìn.
Àṣẹ.
Kò ní bọ́yílẹ̀. Àwọn bàbá mi kan ni wọ́n sọ nínú ẹsẹ̀ fásì wọn. Wọ́n ní wọ́n lu bíníbí lóde bíní, wọ́n lu wẹ̀rẹ̀ wọn lóde ìwọ̀nràn. Eégún nìkan lólùtẹ̀ lólùgbà gbùdú létí omi. Eku ní ṣàyà eku, ẹ ṣàrà yín pẹ́ o.
Àṣẹ.
Ọkọ ní ṣàyà ọkọ, ẹ ṣọkọ ara yín pẹ́.
Àṣẹ.
Ságímẹ́ǹtì tó kàn báyìí.
Ẹ̀yin bàbá, kí lẹ sọ?
Ságímẹ́ǹtì ìpele tó kàn, mo fowó kà ní.
Àmúrí bẹ́ẹ̀.
Ságímẹ́ǹtì tó kàn báyìí.
Nígbà tí lu bílí wíníwíní lóde ìlàrọ̀, ọ̀rọ̀ rẹ̀ jẹ mọ́ yà.
Ẹ múra sí i, ara yín ó ṣe wọ̀tọ̀wọ̀tọ̀ kẹ́ ẹ tó kò mí. Ẹ gbà fására tẹ́rí báyìí, ẹ wà mú òrùka yìí, ẹ kì í sí ìyàwó lọ́wọ́.
Ọ̀n bẹ lọ́wọ́ rẹ̀. Kúnlẹ̀ kó fi kì í sí lọ́wọ́.
Ìyàwó rẹ.
Ọ̀yọ̀yà fìkúnlẹ̀ gbé. Ẹ pàtẹ́wọ́. Gúúsù.
Kíni?
Kí ló tún dé lónìí? Kí ló tún dé?
Tẹ́ bá dánwò, kí ni gbogbo orí burúkú yìí? Èwo lórí burúkú? Èwo ni wèrè?
Ó tún dé lónìí. Ó tún dé lónìí.
Yes.
Ó tún wà dàbí irú lónìí.
Òwò náà wá. Kí ló kó sí dàbí ayán nú aṣọ yìí?
Irọ́ kú ọ̀bá sọ pé Sukura, kí ló kó sí?
Ayán wọ kóòtù.
Ta ló sọ bẹ́ẹ̀?
Ibẹ̀ lẹ́jọ́. Mami, mo wọ́n ní ẹ̀rẹ̀ go ahead pẹ̀lú wedding yìí, àbí? You went ahead with this wedding. You made sure to do this wedding, àbí? Èyí ilẹ̀ máa mọ orú ọmọ tẹ̀lé.
Níbo ni wọ́n ti wá? Tá ò lọ́kùn lọ́rùn.
Ó lókun Kò ló ń
Èmi ni. Èmi ni.
Are you mad?
I'm mad for what of
Who are you?
Ọ̀nà wo?
Are you tí mo fi ìgbà tí ìsà sim card sí létí orí yìí máa jà fún network ni ẹ̀yà wèrè ni. Orí burú ni.
Wà á gbá wo lójú.
Tí mo fọ́ etí yín, brain yín máa ṣọba etí
Tó o bá sẹ́ran kó pè mí lọ.
Ẹ̀yà wèrè ni.
Wèrè ti ṣẹlẹ̀ báyìí.
Ẹ̀yà wèrè ni.
Wèrè ti ṣẹlẹ̀ báyìí.
Awo.
Wèrè ti ṣẹlẹ̀.
Irọ́, àkọ́bí ìyàwó wa ni.
Ẹ má bẹ̀ mí Wèrè ti wà èmi.
Fọwọ́ mi kàn yín. Mo múra gbogbo ìgbà lórí àpẹtí máa ẹ̀yin ẹ jókòó wèrè, ẹ jókòó ṣì síbẹ̀. Ẹ wọ́n ṣe ẹ̀rí ìyá ìyá yín girama yín lórí ìjókòó tó fẹ́ ṣe tó mọ inú ẹ fẹ́ fọ̀rùkà sí lọ́wọ́, ẹ jókòó ṣe ẹgbẹ́ kọ́pù sọ́wọ́ ẹ mú ẹ.
Ìyàwó wa kó sọ àbí kìí ṣe bẹ́ẹ̀. Ẹ̀ẹ́n èbó òfò ọkọ ìyàwó tó bá kó rí. A kì í ṣe màmá rẹ, ìyàwó tuntun ni. Kí ló fẹ́ dẹ́rẹ́? Kí ló fẹ́ dẹ́rẹ́? Ọmọ ọkọ jẹ́ àbí èsè bẹ́ẹ̀. Ẹ yé báwo bójú mi jẹ́? Àṣẹ wẹ̀rẹ̀ ló bí, wẹ̀rẹ̀ ló bí, òun náà tún la, ó lè bàjẹ́ tán láéláé, yóò dọ́gba. Táwọn bẹ́ẹ̀ fún ọ, ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò lẹ́nu, ọgbẹ́ ọgbẹ́. Ah! Ah! Ah!
My minister! Ayé yìí máa bàjẹ́ lẹ́yìn. Ayé yìí máa bàjẹ́. Ẹ gbé gbogbo wọn. Ẹ nù wọn pa. Move it! Move it! Ẹ nà wọ́n pa. Ẹ wò ó, tẹ bá pẹ́ jù mí tẹ̀wá yìí. Ṣé ẹ gbọ́ mi? Piece of advice for everyone. Piece of advice for everyone. Ìkéde tẹ̀sán ẹ tó bá pẹ́ jù mí báyìí, ọlọ́pàá máa kẹ́ everybody. Ẹ ti dà.
Ìyàwó mi lórí ọkọ, ó máa ti yan kan. Ayọ̀ ayé mi ò ní, n ó dẹ̀ bá lọ ní. Ìfẹ́ àwa, ìfẹ́ wa, ìfẹ́ olóyin ni. Ọkọ ya bó nǹkan lẹ́ o.
Mo ti fẹ́ láyọ̀ Rọ́mọkẹ́, Rọ́mọkẹ́ ò sì fẹ́ kí n ṣe sọ sí ọ.
Ìfẹ́ olóyin ni.
Mo wà dáná, mo wà dáná torí babaláwo.
Ọkọ arúgbó.
Ayé mi ti tán ọlọ́wọ́.
Akíní takéjì gọ̀ǹgọ̀ rébété, ẹ̀wà lájẹsùn. Ẹ ò mẹ́wàá ló ń yá jẹ. Lówe lówe là ń lùlù wa. Ṣé ẹ gbọ́ òwe lówe ni òwe lówe là ń lùlù wa gidigbo. Ṣé ẹ fúnra. Ìkànnà mú gbogbo mọ́. Ọlọ́gbà máa jọ mọ̀ra sí máa mọ̀ ọ́n. Ṣé ẹ dẹ̀ rí irun orí wo ń kókó mọ́. Ìfẹ́ àwa dòṣùmarè ayé wa pé
Ọkọ ya gbóǹkáyọ̀ o.
Ìfẹ́ àwa.
Ìfẹ́ àwa.
Ìfẹ́ olóyin ni.
Ìfẹ́ olóyin.
Ọkọ ya gbóǹkan lẹ́ o. Ọkọ arúgbó. Ìfẹ́ àwa.
Ìfẹ́.
Ìfẹ́ olóyin ni. Ọkọ ya gbóǹkan lẹ́ o. Ọkọ arúgbó.
Ìfẹ́ àwa o.
Ìfẹ́ wa.
Ìfẹ́ olóyin mọ̀ ní. Ìfẹ́ olóyin. Ọkọ ya gbóǹkan lẹ́ o. Abẹ́ orí nǹkan.
Ìfẹ́ àwa lè yóò. Ìfẹ́ olóyin ni. Ọkọ ya gbóǹkan lẹ́ o. Ọkọ arúgbó. I found a true love.
Bro, bloody baggers.
Mo máa ti ro ń tèmi.
Ṣẹ́gẹ̀. Bro.
Ọjọ́ orí ò máa ṣe é máa tà. Ìyá nǹkan máa bá lọ.
Bloody bag. Move it.
Rí mi lóde o.
Bloody civilian. Me and you are die for
Just call me ọkọ ìyá gbóǹkan o.
I wonder.
Ìfẹ́ àwa dé.
Omi òwúrọ̀ ní. Ìfẹ́ àwa. Ìfẹ́ wa. Ìfẹ́ olóyin ni. Òṣùmàrè ní. Ọkọ ya
Mọ́mí ṣàfẹ́ dojú tì mí. Mọ́mí ṣàfẹ́ bà nǹkan jẹ́. Ó ṣàwọn mọ́mí kí mọ́mí da gbogbo ẹbí irú kí gbogbo ẹfẹ́ ṣàfẹ́ dojú tì mí yìí. Mọ́mí ẹ̀ tẹ́ bá ti máa ro gbogbo nǹkan ẹ̀ tẹ̀ wá lè ro career mi. Ṣàfẹ́ bà career mi jẹ́ ni.
What's your career? What's your career?
Òyìnbó tẹ̀sán lẹ́nu jẹ́ mẹ́ta yóò yà mí lẹ́nu. Ṣé bàbá yìí náà ló kọ́ yín gbogbo òyìnbó yìí?
Agbára Ọlọ́run.
Àǹtí mi. Ẹ gbà mí.
Sister mi, ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ ní káwọn sójà release àwọn yẹn lẹ́nu, ó ti ń pẹ́ jù.
Wọ́ ibi tó máa wà lọ́wọ́ yẹn. Ìyá máa jẹ́ sórí gbogbo ògùn tó lò fún màmí yẹn ní ìlú màkà. Tí sójà bá mú ìlú tó fi bà tiwọn jẹ́, wọ́n á jẹ́wọ́.
Rọ́mọkẹ́, kí ló ṣe ọ́ tó lóye báyìí? Mo ní kí ló ṣe ọ́ tó lóye?
Èmi.
Mo tí ń ṣe yé mi torí títí ẹni.
Ó fọmọ mi lóyún.
O ò sọ ohun tó wà bẹ́ẹ̀ fún mi.
Daddy, mo sọ fún un.
Ó sọ fún ẹ?
Bẹ́ẹ̀ ni, ó sọ fún mi. Adìyẹ ńlá àgùn, ìyẹn ni ò já mọ̀. Ó wù èmi náà kémi náà ṣègbéyàwó. Ẹ sà, kò sówó lọ́wọ́ mi ni.
Ọ ẹ máa gbọ́, o ò ready, o lọ ready.
A máa ṣe.
Ẹ máa ṣe. Wo, jẹ́ kí n sọ fún ẹ, ohun tó wà lẹ́yìn ọ̀fà ó ju òjé lọ. Kíákíá tó o bá ṣe, kó o yá ṣègbéyàwó or else.
Ohun tó wà lẹ́yìn ẹ̀fà ó ju òjé lọ.
Ọkọ mi, ẹ jọ̀ọ́, ẹ má dojú tì mí.
Onítèmi, mi ò ní dojú tì ẹ́. A máa ṣègbéyàwó. Agbára Ọlọ́run. A máa ṣègbéyàwó. A máa ṣègbéyàwó.
Ìyá Rọ́mọkẹ́, àló ti tó. Ẹ mọ́ ràròkàn mọ́. Àròkàn ní í fẹ́ kún àsun ìdákẹ́. Ẹ wò, ọpẹ́ náà látún máa dá fọ́lọ́run pẹ́lẹ́yìn ò ṣáájú.
Ayé o.
Ó ti tó. Àṣàkẹ́, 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 ṣe sùúrù o, ṣe sùúrù o. Ṣé lóòótọ́ ni?
Dájú ọlọ́wọ́ láti fi mi lẹ̀.
Ọmọ ìbáyé jẹ́ tó. Àṣàkẹ́, lóòótọ́ ni? Ṣe sùúrù o, Àṣàkẹ́, ṣe sùúrù o. Ṣé ẹ ṣègbéyàwó? Ẹ ṣègbéyàwó?
Ayé mi o.
Àṣàkẹ́, Àṣàkẹ́, ò ṣe dá o. Wà tọkọ rẹ ṣe dá o. Mo lè kìlọ̀ fún yín o.
Daddy, lẹ́yìn ọmọ méjì.
Ọmọ méjì.
Àwọn ọmọ yín ó dirú, wọn ó dìgbà fún yín. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Àwọn ọmọ ìbáyé jẹ́.
Ó ti tó.
Mami, ẹ gbà mí. Yé, mo dáràn. Ah, mami, mi mọ̀ pé torí mi ni.
Ẹ káàsán, arábìnrin. Ẹ má bínú pé mo fẹ́ gbà yín lákòókò díẹ̀. Ẹ má bínú mà, ẹ jọ̀ọ́ ẹ súnmọ́ mi. Ìṣẹ́jú díẹ̀ péré ni mo need. Gẹ́lẹ́ tí mo fẹ́ kọjá ní ara yín. Àmọ́ mo rí wípé àwọn ìgbésẹ̀ kan wà tó yẹ kí ìyá ọmọ ènìyàn gbé nígbà tí wọ́n wà ní ọ̀dọ́, tí wọ́n sì mọ̀ wípé ó lè fa àkóbá fún àwọn ọmọ wọn, pàápàá jùlọ àwọn ọmọ wọn obìnrin. Ah! Ṣùgbọ́n Ẹ̀mí Mímọ́ fi ń yé mi wípé oore ọ̀fẹ́ ṣì wà láti ṣe àtúnṣe. Ìbá dára, ìbá dùn tí màmá bá lè gbé àwọn ìgbésẹ̀ yẹn kó má bàa fa ìfàsẹ́yìn fún àwọn ọmọ wọn. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ jẹ ìyà àìmọ̀dí o. Àlàáfíà fún ọmọ ènìyàn.
Yé! Òótọ́ ni màmí. Mo ti rántí pásítọ̀ kan ti sọ fún mi lórí. Pásítọ̀ kan ti sọ fún mi rí pé kí màmí ṣe kókó tó ṣe. Màmí, màmí, torí Ọlọ́run, abiyamọ tó tó. Màmí, má bínú mi mú.
Èmi ò bínú.
Màmí, ẹ má sunkún mi mú, ẹ má bínú. Màmí, ẹ má bínú sí mi, màmí.
Ọmọ pé bọ́bá ti fún mi lówó tí màá ṣomi lójú bí ebòlò tí màá sunkún. Mo ń rò pé 50 ọdún màá ti ń súnmọ́ bẹ́ẹ̀ bọ̀ ọwọ́ Ọlọ́run. Ilé ọkọ tó wà wọ́n ní gbogbo nǹkan máa dàrú ni pé ìwọ Ọlọ́run 50 ọdún máa ń pé bọ́. Àbí èmi ni wọ́n gbọ́rọ̀, èmi ni gbọ́rọ̀, ìmọ̀ máa fà á o.
Láyéláyé kò lè ṣeé ṣe. Ẹ̀kọ́ là kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ọ̀kọ́là. Bẹ́ẹ̀ ìbá gbàgbé mi ò gbàgbé. Ẹ̀bẹ̀ ìyàwó lẹ̀ ń bẹ̀. Nítorí pé Èpè tá à ń ṣe sọkọ́rọ̀ òjò lé wa lórí lásán tẹ́lẹ̀ lóko tán ọwọ́ adé sọ́jà wa mú àwa ìyún ò tiẹ̀ wá wá dùn mí sọ́jà wa mọ́ wa lọ́wọ́ wa mọ́ wa lọ sí grand. Náà bá ní kí n máa rọ́ọ̀lù ara káàkiri ara tí mo fi lò tó pé aṣọ tí mo wọ̀ lọ́jọ́ márèjì ọ̀rẹ́ mi mo gbà ńlá pọ̀ ní tí ìsanwó rẹ̀ tán mo fẹ́ fúnra kiri náà lọ́ba ló ń fọkọ̀ fọ̀ mọ́ ìyí tí mo fi ṣe sanwó ṣé wọ́n tún ti mọ́nú fìríjì lẹ́ẹ̀kan sí ní tó bá káyìn tó bàjẹ́ ni ṣé wọ́n tún ti mọ́ ibi sí ìfẹ́ lọ lẹ́ẹ̀kan sí ni ẹ wá ní ìsìn pẹ́pẹ́sẹ́ o àti ní ẹ mọ́ bẹ̀bẹ̀ ẹ fi yáyé ẹyẹ kí ẹ̀yin ọmọ ọ̀run lé o kí ẹ̀yin alùpùpù dé síbẹ̀ kó lè ṣe é ṣe pa ẹ gbàgbé rẹ̀ kọ́ ya ara ọkọ rẹ tèmi kó tó máa fẹ́ yàgbó ń káàbì ẹ wọ́kọ̀ yàgbó ń kọ́ lọ bòmí o ayé rẹ̀ ò yọ.
Ṣe bẹ́ẹ̀ náà ni mò ń bẹ̀ látẹ̀kan.
Etí ní dùn mí.
Àwa la ní adé ògùn nísìnyí, adé dẹ̀ ti wá gún. Ẹ yẹ ká fi sùúrù tó ọ̀rọ̀ yìí. Sister mi gan-an ló rán mi wá pé kí n wá bẹ̀ yín, ẹ má bínú.
Àti náà yín wá àwọn ò lè wá sí di òkè tí wọ́n mí bí olókè ilẹ̀ àbí ìyá yín ò bímọ o àbí sí ẹbímọ tíwájú tiẹ̀ náà rí gbádágí bí orogún ẹlẹ́ran yìí ìyá yín ò bímọ o tó wá wọ́n sọ òhò àwọn tí lè fẹ́ sí di ayé fẹ́ rídìí rẹ̀ kí lè fẹ́ tó síra yín ìyá yín náà gan mo rò pé wọ́n sọ lóṣòǹgbà kékeré wọn àwọn tí wọ́n fi rún bí ikùn abiyamọ tó yẹ pé ìyá yín náà pé lọ ni kò yẹ kó mọ dúró yìí báyìí lásán kẹ́yìn orí mẹ́rìnlá gan wọn tó kó sétí bí àǹtí ọmọ tàwa kínní kébékébé fáwọn ọmọ kékeré gbà kékeré àbí èsè bẹ́ẹ̀ wojú rẹ̀ ṣe wá rí ọwọ́ alẹ́ mọ́lẹ́pẹ̀rẹ̀ bí èèyàn akẹlẹ̀ ń bẹ̀ lẹ́ẹ̀lẹ́ ìyá yín wá nísìn ẹ̀rọ pẹ́pẹ́ sẹ́ o kọ́rẹ́ mi wá mọ́ ìta lọ́sọ bẹ́ẹ̀ fún yé mímí ìyà ó ti pọ̀jọ́ bàtà kó fi gbá lórí tó mi bí olókè ilẹ̀ bí ẹni tí wọ́n bá sùn lọ tó mi ìyà tó ń wò pẹ̀lẹ́pẹ̀lẹ́ wẹ́nu wèrè kí ni ò lè fi lá. Wo sórí tá a bá fẹ́ kí ọ̀rẹ́ mi tó ń wò yìí kó fẹ́ yà yín sanwó dá méjì sí bẹ́ẹ̀ mo sọ.
Awu àsùnmọ̀ ṣé o máa gbọ́ orí mi ni what can fa?
Ìgbẹ́nu sáà mọ̀ gbólówó orí ìsinmi gbólówó orí rẹ̀ níjọ́ tí sọ́jà mú yàdé tí mò ń rò rárá gíráǹdì ṣé èmi nìkan mi àti ẹ̀kọ́ láyọ̀ jìyà lórí tí wọ́n pa wọn fẹ́ tó kò yọ ta wọn lọ́rùn ẹ wò ó tẹ́fẹ́ kọ́rẹ́ mi bó ṣe wà yìí kọ́ fẹ́ ìyá yín ẹ̀ sanwó dá méjì sí o.
Egun wọlé wá fẹ́ gbà báyìí.
Owó tí ọ̀pọ̀ ní 3.7 million ní. Kí ni kí ló dé kí ló yọ̀ lẹ́nu èwo lọ gbọ́dọ̀ sí àríyìn jù bẹ́ẹ̀ lọ ni mi sì fún yín ní bill o yín rẹ̀ ṣe lọ mú list wa ni ẹ mú su 20 kẹ́ẹ̀gì òró méjì epo pupa ẹ máa dùn ẹ mú rèké ẹ mú oyin ẹ wà mú gbogbo fruit pack mẹ́ta báàgì rice kan ìtàn màálù orí màálù ẹsẹ̀ màálù tó fi kó dídì màálù lẹ́ra wọn yóò tún wá kéré o sẹ́sìn gbọ́ owó ìyá gbọ́ bàbá gbọ́ ọmọ ilé ìyá ilé owó ìjókòó àgbà owó olóbìnrin ilé ẹ wà sanwó kanlẹ̀kùn owó òsìgbá owó ìdalẹ̀rú owó ìpalẹ̀pọ̀.
Ó tó àsùnmọ́ ohun tó kálẹ̀ pọ̀ ṣọfẹ́fẹ́ méjì ni má gbàgbé pé ọkùnrin ni mí o.
Ọkùnrin ò sí wá àsìkò wa ló tó tó ṣe bí kankan tí wọ́n fi wẹsẹ̀ yahoo nítorí bá sọ ní kó ọgbọ́ wò ó sórí tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá mú wá ilé nìyá yín ó gbè kú o.
Ó tó ọ̀rẹ́ mi ah má fàyọ̀ fọ náà.
Kí gbọ́ fàyọ̀
fọ ó ní àwo kìíní.
Àwọn wẹ̀ tí wọ́n fẹ́ yà wọn lọ.
Ẹ má bínú, ẹyọ ṣe fẹ́ táwọn ni.
Irọ́ mo gbé gbálí yẹn lórí ní orí tí mo gbé sáńbọ̀dù lé ó dùn sẹ́ni ìyá yín ọ̀rọ̀ kan tí ọ̀fẹ́ mọ́ ta ni ọ̀fẹ́ jàn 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 ìyá yín náà tí òkun gò sólò mélòó gbogbo ara ìyá yín gan bàbá pẹ̀ yín tá bá kàn sínú pólíbàgì bàbá fọpọlọ àtẹ̀dọ̀ sí kò ní kún pólíbàgì tòrò mọ́ gbé ìyá yín torí wọ́n wẹ́ bí owó inú abọ́ ìyá ọ̀nà dà tí báyìí pé nítorí tó ní awárí o ìyá tí òbí mọ kankan tí wọn náà lu ti mẹ́fà bí àrùn mórí kìíní kan lára rẹ̀ títí wá dàbí apẹ̀lẹ̀ tí wọ́n fi ìnáwó lé olópò hàn dáhùn tún sọ̀rọ̀ èwo lókùn tó fẹ́ sọ sẹ́ẹ̀sì náà tẹ̀sí abẹ́ ìráyè tẹ̀sí tẹ̀ ń wó tẹ̀kọ̀lọ̀ bí ẹni tí wọ́n fi nǹkan léra tó yún bàjẹ́ lára rẹ̀ èwo lókùn tẹ́ wì bóyá ní ìṣẹ̀wọ̀sọ tí wọn náà wọ̀ wá rìn wọ́n wà ní rèépù ẹni títí bóun ṣe ní rèépù rẹ̀ tó bá bẹ̀rẹ̀ mọ́lẹ́kẹ́ ayé sáyé òní lógun tó kó ń gbé pé ìyá yín òbí ẹgbẹ́rẹ́ náà mọ́ sí di kiri ni tó ṣe tán bí adé tí wọ́n pa fún kérésì mọ̀ ń gbọ́ èwo ló kù o tó lè tó mi kanlẹ̀ láì pẹ́ ẹsẹ̀ fi nǹkan bọ̀ ọ̀la èwo ló kù bóyá tó sọ̀rọ̀.
Ẹ má bínú.
Ẹ lọ kó bì fúnfa.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ sí mi ni mo gbà bọ̀ èmi nìkan kọ́ ni mo dá wá síbí báyìí o, màá ní láti lọ jíṣẹ́ fún àwọn ẹbí wa.
Kò sí wàhálà ẹ kí hàn o ọ̀dà àbọ̀ sí wò ní ẹ fún wa ní nǹkan gbẹ̀ kọ́kọ́ wá ẹ kàn wá ló ń gbẹrẹ fún ni ẹ sáfàsọ yín kọ́ balẹ̀ ẹ rọra o ayé ọmọ ní rídìí wa mo rò pé ìyá yín gan sí di kù ni. Wàá jókòó ọkọ ìyàwó wọn ò rù ọ bí ìyá wọn dáa.
Òbí wọn yẹn ń wẹ̀.
Ọkọ ìyàgò ká happy married life bóòlù wọ́n ti kó wá o á pin ní èmi ò mú 2.5 ó mú 1.2 bí ọlọ́mọ fọ́ fọ́ yà lẹ́nu sáàjọ máa fọ́ yà lẹ́nu ni.
Ó jẹ́ gẹ́gẹ́ bí agent tó ń gba owó ju landlord.
Kò sí bí ọlọ́mọ fọ́ ọmọ gbádùn tabẹ́. Ọ̀rẹ́ mi ẹlẹ́rú yàrá bí yọ gbádùn yọ ọmọ ọkọ ní kàkàkù kàkà alákàn.
Hey, èmi fúnra ra mi ṣó wáyé sí ni kéèyàn fine. Hey, èmi ti máa ṣakọ dandan ogún.
Ìyá ìjà, ìyá ìjà, mo mọ̀ pé mo sì ọ́, mo wá tọrọ àforíjì ni. Mo mọ̀ pé o ti ká mi red handed, mo sì mọ̀ pé gbogbo mo dáríjì àtẹ àwọn ìrìn tó ń bá mi rìn kò dénú rẹ̀. Dákun, dáríjì mi, fún mi last chance. Tell them, tell them, make them give me chance, give me last chance, dákun.
Ẹ bá ti wòwò sí Ìwórí ibú yín tẹ́ mọ̀ wù kiri, ẹ mọ̀ dọ̀bálẹ̀, ẹ wá máa bẹ̀bẹ̀ òṣì káàkiri.
Ìyá Ìdíà, mo guilty ni. Kò sì rọrùn fọkùnrin kankan kó ṣẹ̀yàwó ilé rẹ̀ kó wá kúnlẹ̀ kó mọ ọbẹ̀, kò rí lè rọrùn. Ẹni mi ò ti send apology sórí WhatsApp so ti yọ. Àmì mi ò fẹ́ ṣe tèmi bẹ́ẹ̀, mo ṣe ní kí n wá wọ́n náà wọn ègé jọ dáríjì mi.
Apology orí ibú wo ló mọ̀ sọ kiri? Bá ti hùwà rádaràda yín wọ òṣì èyìnbó orí ibú tí ò sínú dictionary, ẹ wọ̀ mọ́ sọ, ẹ máa pàṣà mọ́ orí ibú, ẹ máa ṣe ẹyí wo fòṣì mi fòṣì wo ti lọ high level.
Ìyá Ìdíà,
ti lọ high level ni mo lọ báyìí.
Ìyá Ìdíà, mọ̀ lọ high level, bẹ́ẹ̀ kọ́ lọ respect and reliable. Ìyá Ìdíà.
Dákun, èèbó orí ibú tó sọ ń sí sóòmù túmọ̀ rẹ̀ só o lè tú.
Dáríjì mi ká tó jọ mọ́ tó èbò dákun. Sórí ìyá Ìdíà, mọ̀ jẹ́ kí lè wọ́ dàrú. Sórí kùkúmbà yìí, owó àlè kò mọ̀ dáa. I regret the day I begin to do cucumber. Dákun.
Bí wọn náà ló ń yàlè kiri, ń ṣòṣì orí ibú kiri. Dákun, kí ló tún wá kiri ná? Ah, ah, wo mí nà ó, ọmọ tán ọmọ dùn. Dákun, wo mí, igbáyà mi kún síbẹ̀ rèkérékè, ẹ̀yìn mi náà tún sì ń bẹ́ẹ̀ ọmọ rí rùmùrùmù. Ah, ah, kí ló ń wá kiri ná? Kí ló ń wá kiri? Àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo tẹ́ mọ̀ gbé kiri, tẹ́ mọ̀ wá kiri.
Ìyá Ìdíà.
Dákun jẹ́ fi mí.
Kí ló ti gbogbo obìnrin rí bákan náà báyìí? Ah, bẹ́ẹ̀ bá ti rí èèyàn tí yẹn ti ń submit apology letter, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ mọ́ tọ́nà bùkẹ́ mọ́ owó yẹn mọ́ra kọ́ mọ́ rọrùn tí mò ń ṣe yìí. Kí lè wọ́n mọ́ bá a dàrú dà mo fọ́ lọ́mọ ẹyọ kan tá a jọ bí. Tó yẹ pé èmi àti ọjọ́ lágbára wọn bá wa tọmọ ni. Mo fi bí ọ dákun.
Ìwọ mọ̀ yẹn tẹ́lẹ̀. Ọmọ bẹ́ẹ̀ ló ń wúwo orí ibú kiri, ló ń ṣèranù kiri, ló ń sòsì kiri. Dákun, kí ló tún wá kiri? Kí ló ń wá kiri gan-an, sọ fún mi.
Kó o sì mọ̀ wò ó. Sórí kínní, mo fẹ́ kọ́ ọmú tán. Ó ní reason. Ó ní reason, reason.
Reason rí ibú wo, reason kí?
Ọ̀yà gbà gbà. Ya ìdí aga ya ó jẹ ẹ. Ọ̀yà gbà ọ̀fọ̀kàn tí kájọ mọ́ ta.
Bí bá ṣe torí ìfẹ́ ọláfẹ́ tí mo ní sí ọ ìnígbà. Ìfẹ́ yẹn náà ni.
Ọláìfẹ́ wà ìdí. Ìyá mú.
Kí n mú.
Àní ọmú tán.
Kí n mú.
Tán.
Sí ọkọ mi.
Ìyá díẹ̀ mọ̀ lọ mi. Ìyá díẹ̀ mọ̀ lọ mi. Mọ̀ lọ mi. Ìyá díẹ̀ ò ti lọ mi ni.
Sọjọ́, só fẹ́ pa mí ni? Dákun, kí ló fi sínú dírínkì?
Ìyá ìyá sẹ́fojú kòkòrò tí pè fún ọ ni? Ṣé wọ́n fi sí ọ ni? Wádùn nǹkan tí mo rọ́ núgò tó sì mú tán. Ah, èmi fi òka sínú rẹ̀ ní wípé tó bá ti mú, tó bá ti débi òka, ọkọ̀ sọ pé, "Wow, what is this?" Báyẹ̀ ni mo fẹ́ propose sí ọ ní, say yes, say yes. Ó sì mú gbogbo ẹ̀, ó tún mú òka mọ́.
Orí Sọjọ́, o bàbá jẹ́, ó sì ló nífẹ̀ẹ́ mi.
100.
Kí ló tó wá fi dákun sí tó fi ń sọ sí táwọn ọ̀rẹ́ ẹgbẹ́ rẹ fi ń ṣe ìfẹ́ ń gbòòrò nù? Àwọn ẹgbẹ́ rẹ ń wọkọ̀, ọ̀gùn rẹ́ǹjì, ọ̀gùn gbogbo ẹ̀, ọ́ gbìyàn lọ ìlú òyìnbó. Ó wá náà fi ríǹgì sínú díríǹkì fún mi. Ìdákun rúfò orí ibú wo nù?
Irọ́, mo fẹ́ propose sí ọ ni.
Propose orí ibú wo nù? Sọ fẹ́ pa mí ni?
Wo wo wo.
Ó fẹ́ pa mí nítorí àwọn olórí ibú tó ń kó kí yẹn.
Wọ́n mọ̀ tún lọ ọbẹ̀ mọ́ sórí ìyá ìyá ìrókò wọ́ sílé àgbédò ni ọ̀rọ̀ tí ọba ni kò bàjẹ́ mọ́fọ̀.
Sọjọ́, ọ̀nà fún mi dùn tán.
Ìyá ìyá, sórí ìrókò wẹ́lé àgbédò ni ó sì bà ní kò bàjẹ́, ìwọ ni kò mọ̀fọ̀ fẹ̀ẹ̀kan tẹ́lẹ̀. Mo fẹ́ lọ òrùka mọ́ ọ lọ́wọ́ ni kọ́ ọ mọ́ gbé káàkiri pẹ̀lú fẹ́mi pa òun gbé fẹ́ ọkọ rẹ káàkiri. Àmọ́ ní ìsìn tó ti mú òka ẹ̀ ń jẹ́ kó kọ́ ọlọ́mọ ń fún un inbuild ní fẹ́mi ló kan àyà rẹ nu. Èyí tí ń bẹ lọ́wọ́ mi nìsín, mú òka rẹ wá kọ wá sí yes yes.
N tó ń sọ fún mi sìn ni pé kò sí wàhálà.
Nǹkan kan ò lè sí ọ.
Kò ní ṣe mí ní kankan.
Pínrín kò sósì.
Sọjọ́, kò ní ṣe mí ní kankan.
Ṣé mo mọ́ mú rọ́lẹ̀ fún ọ ni?
Ìdá, mo ti gbọ́.
Will you marry me, ìyá ìdíyà? Dákun, dákun, gbàgbé àṣìṣe mi. Will you marry me?
Ìfẹ́ yìí náà ni.
Say yes, say yes, say yes, say yes, say yes, say yes.
Yes.
Ah! Wow, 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 wow. Ah! Ká ní kí mo wá ní sàárín ọlọ́pàá yín kàn nìkan bá ń tàn ta ni. Wow, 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 wow. Ah, wow. Yàyà mú ká wá, mú ká wá, mú ká wá.
Ṣé ó dà pé eléyìí làwọn òyìnbó máa ń lò.
Ọmọ tó yẹ ṣe ìbò. Àfarawé tí mi ìfẹ́ tó ọmọ ń ṣe rè. Yàyà sá mú ká wá.
Àpòmọ́ra ni là ń pè tèmi dire. Ẹ jẹ́ ń pè é.
Èbó, ẹ mú ká wá. Ah! Ah, ó kà ń sọ yìí. Ṣé Àbí kí eléyìí fi tì yín?
Ó fi tì mí. Ó fi tì mí.
Ìyá ìdíyà, ẹ jẹ́ mú lọ sí ilé wẹ́dà kan bá yín ṣe dísáìsì yín.
Ìmọ̀ ló bẹ́ẹ̀.
Ẹ fẹ́ ẹ jẹ́ ń wọ sọ́wọ́ méjì fún yín gbà. Yóò kọ́wọ́ méjì yẹn pọ̀.
Ẹyọ kan yìí náà ní ìmọ̀ lò bẹ́ẹ̀. Ọkọ mi ló fún mi, ìmọ̀ lò bẹ́ẹ̀.
Eléyìí tó ti ṣẹlẹ̀ ní ilé wa ò ní gbóná o.
Àṣẹ, ó dọwọ́ rẹ o.
Ó dọwọ́ Ọlọ́run.
Ó dọwọ́ rẹ o. Ee, Sànjọ́, ojú ọmọ kò ó ti ṣàdéhùn fún mi, ó dọwọ́ rẹ o.
Tó bá fẹ́ kí ilé wọ́ ọmọ dùn, pàrọ̀ orúkọ mi kò ń Sànjọ́. Ó ti yọ mọ̀ pé mi ní Olúwa bọ́nà.
Èyí ní pẹ̀lú Olúwa bọ́nà. Bébì mi.
Búbú. Ìfẹ́ wa dalẹ̀, ìfẹ́ wa dalẹ̀ ire.
Olólùfẹ́ mi.
Ikú rẹ̀ òkú gbìngòtò ariwo gè lókè. Dákun sí fìlà orí rẹ̀.
Kí ni?
Ikú rẹ̀.
Ah, ikú kẹ̀.
Àrùn rẹ̀.
Níbo? Kí ni bàbá ẹ̀dẹ̀ bá arékúdà ní oní mọ̀nàmọ́ná, kí ló ṣẹlẹ̀?
Lọ́jọ́ kìnìún àná tá a mú wá bí ọmọ agboolé ibo ló pè?
Ọmọ agboolé kọ̀lẹ́rọ̀, mo sì ní tẹ́ẹ̀sì fọ́ọ̀rẹ́ mi kò gbọdọ̀ lẹ́rọ̀.
Kọ̀lẹ́sírọ̀.
Kọ̀lẹ́rọ̀ kò sí kọ̀lẹ́sírọ̀.
Kọ̀lẹ́rọ̀.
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 Mo sì ní tẹ́ẹ̀sì wọ̀ gbọdọ̀ lẹ́rọ̀.
Kò wá lẹ́rọ̀ báyìí.
Ṣé ọ̀rọ̀ ẹnìkan wá fẹ́ ẹ̀gbọ́n kan?
Lọ́jọ́ kìíní àná tí mo ní dandan ló gbọ́dọ̀ fẹ́ yà, kí lẹ tún lóde?
Rárá rárá o, ẹni tó bá mà ti di olùnàgùn ó gbọ́dọ̀ mà ti lọ rẹ̀. Kí ló tẹ̀ ní mọ bí ọ̀rẹ́ mi ayé rẹ̀ ó ṣe ṣe? Ẹ wò, ẹ wò, ẹ wò, kò rí tàbí tàdé kò fẹ́ yàgbọ́n kankan mọ́, kò fẹ́ yàgbọ́n kan mọ́. Kí ló dé?
Mo mọ̀ ṣuṣẹ́ gbà o, mo ṣuṣẹ́ gbà o. Sọ̀rọ̀ ẹni tó ń wò yìí, ikú gangan rè. Òun gan ló fẹ́ pa ọ́.
Lọ́nà òní ìfipọ̀ rẹ̀ mi mo mọ̀ fara kó tẹ̀yìn bàǹtẹ̀ ayé.
Bọ́ọ̀ bá fi lè fẹ́ yà, ikú tí ó pa ọ́ òun ní rìn lẹ́yìn rẹ̀.
Ọdún mélòó ni ó lò kó fẹ́ yà àbí?
Kò gbọ́dọ̀ ju oṣù kan lọ.
Oṣù mélòó lẹ pé?
Oṣù kan péré mo.
Ṣé bàbá fẹ́ yàgbọ́n kan láàrin oṣù kan, kí ló ṣẹlẹ̀?
Wéré ni.
Wéré.
Ikú ó sì máa lé kiri.
Bàbá, ẹ mọ nǹkan. Kékeré kò fẹ́ fáwọn ìyàgbó nǹkan ni mo gbé wọn gógó, wọ́n fìyà jẹ wá. Tápẹ́ ìtẹ́lẹ́jọ́ tí ń na awo ni tẹ́ ẹ bá pẹ́ ipò rẹ̀ bá pé ìyá ń bẹ lọ́wọ́ sọ́jà. Ẹ wá mọ̀jẹ̀ pẹ́rẹ́ wò àpá ẹ̀yìn àsọlóbò yòókù.
Ìyà kì í jọmọ olú, ìyà kì í jẹlẹ̀lẹ̀, yóò gbọ́dọ̀ jèmi jáyìn ifá. Èmi bẹ́ẹ̀ bá lọ̀ mí lásán, ìní máa rọ́ṣí, máa rọ́ṣí.
Njọ́ tẹ́ Njọ́ ìgbéyàwó nǹkan, ọmọ ò fún yín láyà, kò fún yín lẹ́nu.
Òun tẹ̀ wọ́n bìkú ni.
Ẹ bẹ́ẹ̀ jẹ́ mọ́ra.
Lọ́wọ́ bí tára rẹ̀ kù sí.
Ẹ̀mí tó bá fi máa ní kí fún wa ní 3.7 million kọ́rẹ́ mi ó tó fẹ́ wọn, kí n lè gbé oko kan kí n fi pẹyẹ méjì. Ní tí mo fi dúró nù pé kọ́mọ̀ ti fẹ́ wọn, yóò fẹ́ wọn kó tó pé 3 weeks ọgbọ́ fọkànbalẹ̀.
Èlé wa ni kọ́mí tèmi.
Kí ni jẹ́ kọ́mí?
Kọ́mísàn.
Owó tí ọkàn yìí ẹ̀rọ ló ti fẹ́ fi 20,000 sí torí ẹ̀ lè gbẹ̀jù bẹ́ẹ̀ lọ, torí níjọ́ tí ìyá ń jẹ́ bọ́ ẹ̀yìn ò sí bẹ́ẹ̀.
20 kí ni?
20,000.
Wo máa dunnú, máa wálù bọ́ọ̀bà jówó ọjà kọ́ pa mí. Let's covet it.
Ṣé màá fẹ́ ìyàgbọ́n kan ni? Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ó dàbí eré ni tẹ́lẹ̀ o, bọ́ nísìnyí ó ti ń jọ òótọ́. Àlàbọ̀ ohun ti fẹ́ dẹ̀rù mọ́ mi lọ́wọ́, bàbá.
Kálàbọ̀ tó dẹrù, ọ fẹ́ yàgbọ́n kan, ọkọ̀ yàgbọ́n kan mọ́ra rẹ̀. Ọ̀rẹ́ mi, adé orí rẹ̀ ò ní síbọ̀. Ìyàgbọ́n kan lọ́la adé orí rẹ̀ ẹ lọ́ra. Bàbá.
Ládùnbálà ọkọ̀ arúgbó, ládùnbálà ọkọ̀ arúgbó.
Ẹ sẹ́ndì àkáǹtì 20,000 yìí kọ́ mọ́ wéèsì.
Èmi ò gbá àkáǹtì kọ́mọ́ lọ áǹgì ọwọ́ báyìí ní fi gbóre mi.
Owó tẹ́ wà gbà yí ọ̀nà mọ́ bàbá. Ọkọ̀ arúgbó ọkọ̀ arúgbó.
Ládùnbálà
Ìwọ náà jò sí i. Ọkọ̀ arúgbó. Ọ̀rẹ́ mi ṣe wuyẹ̀wùkẹ̀ àfi bí adìẹ tó fẹ́ wà bá.
Ládùnbálà ọkọ̀ arúgbó, ládùnbálà ọkọ̀ arúgbó.
Jésù àbójò ń jọ márèjì ń jò nínú wọn á fi jẹ ìgbàjú náà fún wọn jẹ́ ọkọ̀ arúgbó ládùnbálà.
Ẹ máa kóra yín. Ẹ dúró bí.
Bóòní kò sí sẹ́sẹ́nu kankan tá a lè rí sẹ́sẹ́nu.
Mà tún sẹ́ gbà ọ́.
Can you see that again? Ọkọ ìyá gbóǹkan, ọkọ ìyá gbóǹkan, ọkọ ìyá gbóǹkan. Àwàdà ní ká pé ya bí kí n la. Ó jọ ní lójú o. Kí ni ká ti pè yí ẹ ò dẹ̀ fúnra? Ìfúnra lóògùn àgbà. Ohoho. Ọ̀rọ̀ tó bá yà ní lẹ́nu. Ọ̀rọ̀ lẹ yóò níbo ló máa yá sí náà.
Dùgbẹ̀dùgbẹ̀dù mi lókè.
Ọkọ ìyá gbóǹkan. Ọkọ ìyá gbóǹkan. Ọkọ ìyá gbóǹkan.
Mara bó ṣe ń dáyé la.
Ọkọ ìyá gbóǹkan. Ọkọ ìyá gbóǹkan. Ọkọ ìyá gbóǹkan.
Fìrífìrí lẹ̀ ń wo. Fìrífìrí lẹ̀ ń wo. Ẹ ò lè mọ bó ti lọ o. Èmi ló kúkú yẹ o. Nǹkan ń bẹ lẹ́yìn ṣùgbọ́n. Gọ̀ǹgọ̀ tó mú dání. Gọ̀ǹgọ̀ ha. Ó ti kó di ẹ̀yìn. Ó ti kó di ẹ̀yìn. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni yóò yá. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ló di ẹ̀yìn máa yá. Ìlú abẹ́ntẹ́lẹ̀ ń lù. Ìlú abẹ́tẹ́lẹ̀ ń lù. Ìlú abẹ́tẹ́ ló ń lù fún wọn lọ ni ó máa jó. Lọ ni ó máa jó sí i. Ohun ọwọ́ mi ò tó yẹ o. Máa fi gọ́ngọ́ wá.
Ọ̀rẹ́ wa. Nígbà tó jẹ́ pé ṣé àìfi ni pé ní ká pé ní àbí àìfèyàn pèyàn, ó sì rí ìyá mẹ́tẹ̀ẹ̀ta géńdé Ọlọ́run, a sì mí pí ọ láti bẹ̀rẹ̀, ó sì dáhùn. Àwa dàbí ọgbọ́n pé ká wá sẹ́kọ́nà rẹ̀ mọ́ bẹ́ẹ̀ ibè ló sá àgbà kọjá, àbí?
Ẹ ń pè mí, mi ò dá yín lóhùn. Ẹ lé mi lé mi, ẹ bá mi, ẹ tún ṣẹ́ kọ́nà wá dá mi dúró. Kí ni gbogbo rubbish yìí láàárọ̀ kùtùkùtù? Ẹ.
A máa dá ẹ dúró. Ọ̀rẹ́ wa, gọ́ṣe fún wa. Àbí kò mọ́ àná débẹ̀. Ìwọ náà wò, àtìgbà tó ti ń fẹ́ ya arúgbó yẹn ni tiẹ̀ ti dá. Jẹ́ kí tiwa náà dáa.
Ẹ dúró ná, tí kúkúrú yìí tí ò bá gbọ́n, ṣé bí wọ́n tó gùn bí ogun ṣòkòtò yóò yẹ kó ní làákàyè náà.
Ọ̀rẹ́ wa, ó ní làákàyè. Bẹ́ẹ̀ni. Ó sì mọ ohun tí ń sọ. Bẹ́ẹ̀ni. Gọ́ṣẹ́ fún wa ló sọ ẹ̀. Tó bá jẹ́ pé tá a bá farúgbó làwa náà ní láárí jọ gbé wa débẹ̀.
Àbí?
Ibi tó bá ti ṣe bó ti jẹ́ kí babaláwo ló fún ọ lọ́ṣẹ jọ ni ó fọwọ́ náà lọ́ṣẹ. Káwa náà wo ṣe ká bó ṣe sórí ká bá lè ní láárí nínú trenches wa yìí. Ẹ́ ṣé bá a ṣe ń wọ àǹkárá ìyá tí ò bá bàbá tọ̀ ẹ̀. Ṣó tẹ́ ẹ lọ́rùn?
Ṣó tẹ́ ẹ lọ́rùn? Sọ̀rọ̀.
Ọgbọ́n.
Sọ̀díkì.
Ẹ wo, ó ṣàárọ̀ o. Ó ṣàárọ̀, ẹ má máa fi ìlọ̀kulọ̀, ẹ má máa fọ̀rọ̀ kọ́rọ̀, ẹ má máa fi disturb mi láàárọ̀ o. Mo níbi tí mo ń lọ o, tẹ́ bá níbi tẹ́ ń lọ o.
Ọkọ arúgbó. Bàbá yìí proud.
Ìkókó máa ń bí mi inú rẹ o. Ọ̀rẹ́ méjì àjọ sùn lálẹ́ àjọ mu gàrí sùn.
Tí ò lẹ́pa o.
Ètò lé lẹ́pa o. Ìkan wá jí làárọ̀ ọjọ́ kejì, a wá gbéra fíìm.
Ó ti proud.
Ọ̀rẹ́ wa béèrè lọ́wọ́ ọ̀rẹ́ ẹ pé báwo ló ṣe ṣe o, ìyá wí na God.
Ìjẹ̀ṣà, má ké, má ké, má ké mọ́. Mo mọ̀ pé àwọn ọ̀rẹ́ ta wá sí gan, àfinú ara wa mọ́. Na grace, na grace ló ń sọ. Àwọn nísìnyí na soap, na soap ní.
Kí lọkùnrin ṣe fọkùnrin, wetin máa do ma?
Ṣé wàá da? Ṣé nǹkan tó ṣe yẹn da?
Sábìtù wá pè mí léèyàn kíkúrú, ṣé mẹ́ga ju wèrè ara rẹ̀ lọ? Èsì wàhálà.
Pẹ̀lẹ́, má àárọ̀ lọ́jọ́.
Wàhálà nǹkan kékeré lè bí mi inú ni.
Ìfẹ́ olóyin ni. Òṣùmàrè ní. Ọkọ ya gbóǹkan lẹ́ o.
Ọkọ ya
ọkọ arúgbó.
Arúgbó.
Ìfẹ́ àwa.
Ìfẹ́ wa.
Ìfẹ́ olóyin ni. Ọkọ ya gbóǹkan lẹ́ o. Ọkọ arúgbó. Takíní takéjì gọ̀ǹgọ̀ rébété ẹ̀wà lájẹsùn ẹ ò mẹ́wàá ló ń já jẹ. Lówe lówe là ń lù.
Sweetheart, my dear, kí ló ṣẹlẹ̀ tó dìde lẹ́gbẹ̀ẹ́ mi? Hàn? Kí ni ń ṣẹlẹ̀?
Màmá, kí ni ó ṣẹlẹ̀? Ọrùn òkun mi ni, màmá.
Ah, dá padà mọ́kọ̀. Màmá èwo? Màmá wo? Àbí my dear, sweetheart mi, baby mi? Ah ah.
Ẹ wo màmá, ẹ stop ṣe bẹ́ẹ̀ o. Ẹ stop ṣe bẹ́ẹ̀ màmá. Ṣé tí ojú ò bá ti ẹ̀yìn ojú tí èmi o? Ṣé ẹ gbọ́ nǹkan tó àwọn èèyàn sọ níta ni? Màmá, ṣé ẹ gbọ́ nǹkan tó àwọn èèyàn sọ níta ni?
Nípa kíni?
Relationship yìí à wà compatible, kò lè work màmá. Tí ojú ò bá ti ẹ̀yìn ojú ń tì mí, ẹ jọ.
Kí ló dé? Kí ló ń ṣẹlẹ̀?
Ohun tó dé ni pé ó ti sú mi. Ṣé ẹ̀yin kan ṣé ẹ bí mi lọ́mọ ni? Àkọ́bí yín ó jù mí lọ náà.
Ẹ ó máa ń wá bẹ́ẹ̀. Àkọ́bí mi bá gbà tó bá gbàbúrò kò tí ì léèwọ̀.
Mama, nǹkan tó ṣẹlẹ̀ ni pé I'm tired of this relationship. Ó ti sú mi màmá, ó ti sú mi. Wedding tí a ṣe kò yẹ kí n ṣe. Mo sáfẹ́ mi ara mi ní tẹ́lẹ̀ jẹ́ kí n ṣe. Ah, ojú ń tì mí ládùúgbò náà.
Kí ló dé? Kí ló lè fakúnú rẹ̀?
Màmá.
Mo ti sọ fún ẹ wípé kó má pè màmá mọ́. Baby rẹ ni mo jẹ́ náà.
Èwo ni baby? Èwo ni baby? Mo ní nǹkan ti sú mi, mi ò lè cope mọ́, ẹ ń pè mí baby.
Ah, ó lè kó èyí ìtọ̀wọ̀ yìí ó kó. Kódà bọ́ bá kó lọ́wọ́ ó tún kó rù, ó kó bùbò, ó kó dáadáa. Mo ti wọnú ayé ẹ o. A ti bọ́kùnrin àbobìnrin, ọkùnrin àbíró, obìnrin àbíyè. Làǹtìlanti táyé ọ̀bọ̀ wa wá kó mọ. Wò ó súnmọ́ bí kò jẹ́ àsòrùn ọmọ.
Ìwọ̀n ọmọ báwo?
Abọ́kùnrin ọ̀yá.
Màmá máa gbá yín létí o. Ojú yín máa máa wò balabulu ni.
Ń bò lò lọ ń sìn?
Níbo mi ò ní lọ.
Ṣáà wá ní sọ̀rùn ọmọ ni. Ẹbí wọn ní ọmọ lèrè fún ìyàwó lẹ́yìn ìgbéyàwó ọmọ ni.
Ṣé bí ó ṣe ń ṣe yí rádaràda yìí ní kínní olóòlò kó ó kó yìí ó tún kó rù. Mo ti wọnú ilé ayé ẹ̀, mo ti wọ̀ ọ́nà, mo ti mọ kankan. Jẹ́ wá sùn jẹ́jẹ́ ń lè mọ̀.
Ìfẹ́ àwa, ìfẹ́ wa, ìfẹ́ olóyin ni. Ọkọ ya gbóǹkan lẹ́ o, ọkọ arúgbó.
Ọkọ ya Arúgbó.
Ìfẹ́ àwa, ìfẹ́ olóyin ni.
Ìfẹ́ wa, Ìfẹ́ olóyin.
Ọkọ ya gbóǹkan lẹ́ o, ọkọ arúgbó. Takíní takéjì yọ̀ǹgọ̀ ríbitì ẹ̀wà lájẹsùn ẹ ò mẹ́wàá ló ń já jẹ. Lówe lówe là ń lùlù wa, ṣe é gbọ́? Òwe lówe ni, òwe lówe là ń lùlù wa gídígbò, ṣe é fúnra. Nǹkan náà mọ́ wo nkókó mọ́. Ọlọ́gbà máa jọ mọ́ra sí máa mọ̀ ọ́n ṣe é dẹ̀rí. Irun orí wo nkókó mọ́. Ìfẹ́ àwádòṣù máa re ayé wa pé.
Ọkọ ya gbóǹkáyọ̀ o.
Ìfẹ́ àwa, ìfẹ́ olóyin ni.
Ìfẹ́ wa. Ìfẹ́ olóyin.
Ọkọ ya gbóǹkan lẹ́ o, ọkọ arúgbó. Ìfẹ́ àwa, ìfẹ́ olóyin ni.
Ìfẹ́.
Ọkọ ya gbóǹkan lẹ́ o, ọkọ arúgbó.
Ìfẹ́ wa o.
Ìfẹ́ wa.
Ìfẹ́ olóyin.